Yẹmi.
Wá.
Yẹmi, mò ń pè.
Tó bá fẹ́ wàhálà ṣá, wọ́n má bá mi sọ anything o.
Kí tó ṣe kí n gbọ́rọ̀ náà? Ṣé o lè ṣe nǹkan kan without Dèjì ni?
Without Deji? Nísùú, Deji tí wọ́n sọ pa èyí, ṣó mọ̀ gbà tèmi àti ẹ̀ tí ń bọ̀rọ̀ ẹ̀ wá bọ̀? Deji yìí, kí tó mú ẹ rárá ni mo ti mọ̀. Gbogbo ọ̀rọ̀ ilé ayé mi pẹ̀lú ibi tí mo dé dúró lénìí, èmi àti Deji ni. Tó bá yẹ pé Deji yẹn èèyàn burúkú ni, mo ní wà níbi tí mo wà lénìí. Ó máa ń seek advice látọ̀dọ̀ mi, náà dẹ̀ máa ń seek advice látọ̀dọ̀ mi. Kò sí èyí tó bá dìbẹ̀. Nítorí pé o jẹ́ ìyàwó mi, ìyẹn wá mi pé irú Deji tó jẹ́ ọ̀rẹ́ mi yẹn, mo lè seek advice látọ̀dọ̀ ẹ̀ mọ́. Kí ló dé?
Ṣé ìwọ ọmọ inú Dèjì? Ṣé ìwọ ọmọ inú Dèjì?
Ìwọ ọmọ inú ìyá tó bí ẹ lọ́mọ.
Ó jẹ́ bánú ara ẹ̀ sọ̀rọ̀.
Ìwọ náà bá tiẹ̀ sọ̀rọ̀.
Mo mọ̀ pé o stubborn.
Wá, má yẹ kí n sọ̀rọ̀ jọ́ tó lọ. Mo ò fẹ́ fọwọ́ mi kàn ẹ́, mo dẹ̀ ní ever ṣerú ẹ̀, but nǹkan tó bá fi lè mú ẹ tó sún mi kò ògiri tá à ń wò yìí.
Ó ń lọ àbí bí ló ti máa wá bá mi mọ̀ nǹkan tí màá ṣe sọ̀rọ̀ ẹ̀.
Ẹ wò, ẹ̀gbọ́n mi, ẹ má dá lóhùn. Ẹ wò, kí ló bad nínú kí n fẹ́ ra mọ́tò àbí kí n fẹ́ ra ilẹ̀ àbí kí n fẹ́ ṣe nǹkan míì tí mo mọ̀ pé at least kí ni ó wà òkè, nǹkan tí wọ́n fi ń jẹ́yàn náà ayé náà ni, kí wá seek advice ọ̀rẹ́ mi, kí ló bad nínú ẹ̀?
Kò wrong, kò sí nǹkan kan tó wrong níbẹ̀. Láyé mi, ṣé wọ́n ní experience is the best teacher. Máa fẹ́ sọ àwọn ìrírí kan fún ẹ méjèèjì. Tí wọ́n á sọ, tí mo sọ tán, a ṣe wá padà sórí ọ̀rọ̀ wa, a ṣe wá wò bóyá ó dáa ká fẹ́ ó ló fẹ́ ra lẹ̀, kí ló bá níbẹ̀, kó sọ fún ọ̀rẹ́ àbí àbò fẹ́ ra mọ́tò, kó sọ fún ọ̀rẹ́. Sórí èmi fúnra mi, typical example ni màá fi ṣe fún ẹ. Thank you so much, ma.
In fact, Mr. Baniso, once again, congratulations.
Thank you so much, ma.
Ah, mi dùn pẹ̀lú iṣẹ́ tí ẹ gbà yìí. Mi ní fẹ́ kí ẹ jọ àwọn kan tó jẹ́ pé wọ́n máa gba iṣẹ́ 10 million, wọ́n máa lọ ra mọ́tò 7 million, wọn ò ní rántí pé wọ́n máa ṣiṣẹ́, wọ́n máa máa lọ síta, wọ́n máa máa ṣe oríṣiríṣi.
Good day, ma.
How are you?
Good day. I've been looking for you. Where have you been?
I went to the restroom, ma.
Restroom?
Yes, ma.
Okay, just go to your office.
Congratulations, sir.
Thank you so much. Thank you so much.
Make sure you see me in my office.
Yes, ma'am.
Ṣe pẹ̀lẹ́, màá rí ẹ ṣùgbọ́n. Thank you.
As I was saying, Mr.
Yes, yes,
Baniso, ṣé ẹ rí tẹ́ bá ti parí iṣẹ́ yìí tí ẹ deliver fún wa, very soon ẹ tún gbà mí.
Yes ma, ṣẹ́rí ma, èmi nínú ẹ̀ dùn jù lẹ́nu. Bẹ́ẹ̀ ni ma, torí mi expect pé contract yẹn lè bọ́ sí mi lọ́wọ́. Èmi kàn wò pé bí everybody ṣe ń bid fún, èmi kàn ní kí èmi náà kàn bid fún náà ni. And as God will have it, ẹ wò bó ṣe já sí, ire ló já sí. Ẹ ṣe gan ma.
Anyway, ẹ ṣáà máa ṣe dáadáa.
Ẹ jẹ́ fi kíní kan dá yín lójú ma, mi ń ṣalákùnjẹ o. Bóyá wọn wá bọ́ sí mi lọ́wọ́ sí wọn á ṣe yọ̀mùyọ̀mù káàkiri, mò ń náwó káàkiri bò ní ṣe bẹ́ẹ̀ mà. Bóyá tọrọ kọ́bọ̀ ló bọ́ sí mi lọ́wọ́, ẹ̀sùn ó tẹ́ mi lọ́rùn, torí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, màá tún rí mi gbà sí.
Anyway, I can assure you, tí ẹ bá deliver ilé, ẹ tún gbà mí.
Thank you so much, ma. Thank you so much, ma.
You are welcome.
Ẹ ṣé gan ma. Thank you, ma. Thank you so much, ma. Ẹ ṣé gan ma.
Congratulations.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́.
Ọ̀gá.
Èmi ni inú mi dùn jù lẹ́nìí. Yes.
Ó yẹ kí
Sórí bí mo ṣe gbọ́ call yẹn bá tó ṣe pè mí pé ẹ contract yín mà, ẹ sà, ẹ kú oríire, ẹ congrats kí ni ẹ sùn, ẹ dákẹ́ bẹ́ẹ̀ mà. Mo ṣe gbé mọ́tò di odi ọ́fíìsì tí màá dé bàtí sọ fún mi pé tọ̀, nínú gbogbo àwọn tó bid fún contract yẹn o, èmi ni Ọlọ́run jogún ẹ̀ fún. Mo ní ah, Olúwa, mo dúpẹ́, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Bí mo ṣe ronú yẹn, mo ní tọ̀, ọ̀rọ̀ oríire báyìí, good news báyìí, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi lè kí kọ́kọ́ lọ, kí lọ́ọ́ fi tó létí pé tọ̀, Ọlọ́run tún ṣe mí fún wa o.
Bẹ́ẹ̀ni.
Bí mo ṣe sábọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe ọ̀rẹ́ mi.
In fact, inú mi dùn. Lágbára Ọlọ́run, ò ní ṣubú dànù.
Àmín, àmín, àmín.
Èyí tó tún jù yìí lọ, Ọlọ́run á gbé wá fún ẹ.
Àmín, àti wọn náà, ọ̀rẹ́ mi.
And Irú oríire báyìí la máa bára wa ṣe. A ní kú fọ̀tayọ̀.
Àmín o.
Sórí ó dẹ̀ ti bọ́ sí wọ lọ́wọ́ nìyẹn. Má pè pàdé ẹ lọ́lẹ̀ o. Tán bá ṣe ń kówó fún ẹ, bó jẹ́ ẹ̀sùn tẹ́lẹ̀ náà ni àbí nǹkan tó bá lérò pé mo lè bẹ́ ṣe ń bẹ̀, kó jẹ́ kí n bẹ́ ṣe sódà èmi náà lè ṣọmọ á lè gbọ̀n sí èmi náà lápò.
Orí mo ṣe ń wù ẹ́, mo ṣe ń sọ yẹn sí báyìí gan, inú mi ti ń bàjẹ́.
Ah, kí ló dé?
Àná wa ojú la rí, ṣé mo pè é lọ́lẹ́ rí ni? No, wọ́n sọ fún mi pé èwo ló ṣẹlẹ̀ rí, èwo ló bọ́ sí mi lọ́wọ́ rí tí mi fi tó ẹ létí, tí mi mí sí ẹ lára ń bẹ̀.
Ó kàn ń sọ náà.
Ẹ ah ah, má máa sọ sórí mo ṣe ń bọ̀ yẹn, mo ti ń rò pé òkè kí tẹ̀ tó dáwọ́ lé iṣẹ́ kankan, kí ni mo kọ́ máa ṣe ná. Mo ní òkè pé máa send 5 million sínú àkáǹtì ẹ̀.
Àkáǹtì ta?
Àkáǹtì ẹ̀ ni kọ́kọ́ dín yẹn mú ná, 53 million. Ah, nínú 53 million, máa kọ́kọ́ yọ five, máa fún ẹ náà kí wọ́n dín yẹn mú, kókò máa fi ṣeré náà.
million naira.
Tí bá dẹ̀ wàá fi ìtókù ṣiṣẹ́, tí a bá tún rí èrè díẹ̀, tí mo fẹ́ make sure pé ó ká ojú iṣẹ́ yẹn, mi fẹ́ kọ́ gbọ́ pé bóyá mo ṣiṣẹ́ yẹn dé ìdajì, iṣẹ́ wa mẹ́hẹ̀ pé owó ò tó. So tó bá tún kú díẹ̀ lórí ẹ̀ yẹn, àtúnjọ máa.
Kí n kọ́kọ́ máa fi 5 million ṣeré.
Máa fi yẹn ṣeré náà.
Irú eré wo ni fẹ́ fi ṣe? Ìwọ kò tí ì yé mi. Ká fi 5 million ṣeré.
Eré ni màá fi yẹn ṣeré náà. Mo ti fi ṣeré tẹ́lẹ̀ náà nìyẹn.
Inú mi dùn, inú mi dùn. I'm happy for you. I'm happy for you. And this call for celebration.
Yes, kò jù báyìí náà lọ.
Níbo la jọ?
Ṣé fẹ́ ká tún wọ̀ gbòòrò ni?
Owó ti dé, owó ti ìwọ náà ló ní ká fowó ṣeré.
Ẹ a máa lọ bowó jẹ ni. Celebration náà jù báyìí lọ.
Ẹ̀yin ọ̀rẹ́ wa, amúnijàmúni, ọlọ́pàá ẹ̀wọ̀n tèpè. Ẹ̀yin ẹ̀ lè fẹ̀yìn wí àwa náà. Aṣọ 50,000 ó ti pọ̀ jù o.
Aṣọ 50,000 pọ̀ fún wa.
Àbí?
A kì í ṣọmọdé o. Aṣọ ₦50,000 yẹn kò pọ̀ fún wa torí a kì í ṣọmọdé mọ́. Gbàtí wa yìí bá lọ sí party, ṣé ká wá aṣọ ₦1,000 lọ síbẹ̀ ni? ₦50,000 kò pọ̀ fún wa, ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi, kí ló ń sọ yìí? Tí ò bá pọ̀ fún wọ, ó pọ̀ fẹ́mi.
Ìwọ bẹ̀rẹ̀ tiẹ̀ ní ṣe bọ́ọ̀rọ̀ wa ló jókòó yẹn.
Ah, kí ló ẹ̀ ń gbà tẹ́ bí ẹni gbàgbọ́ ọtí báyìí? Èló ni ₦50,000 ẹ̀wẹ́ ìjọ ń ṣe ike ó ti pọ̀ jù, ó ti ṣe kinní kan. Ah, nígbà tó wó màmá títí wà lórí ìjókòó, ìyá abẹ aláyé inú wa tó lè bínú tán sí kó máa sọ pé ó yá òkè 50 50K yẹn òun lòún fẹ́ san. Kí ló ṣe yìí náà? Ṣé máa downgrade ìyá wa ni?
Ò ń gbé mi mọ́ra lójú ara ẹ nìyẹn o.
Tó bẹ́ẹ̀.
Ó ti mo ní máṣíìnì tó ń rọ owó nulẹ̀. Ẹ wò, aṣọ 50, well, mi lè sọ pé kò pọ̀ jù àbò pọ̀ jù. Ìgbà míì èèyàn máa ń wo pọ́ọ̀sì èmi kéèyàn má lọ ṣe kọjá ẹ̀. Ẹ̀ fún wa yìí kò pọ̀ jù. Ọ̀rẹ́ mi mọ̀ náà. Party tí mo ṣì lọ bá wọn ṣe l'Àbújá, 250 láṣọ yẹn.
Confirm.
Pẹ̀lú pèlè àti gèlè.
Confirm.
Ẹ àmọ́ bó ṣe wá rí báyìí náà sìn, ẹ lọ wá 20 20K, màá bá yín fi 30 30,000 tó kù.
Ṣó tán? Kí ni mo sọ? Èmi mọ̀ àwọn eléyìí pé wọ́n ń gbé rìn ni.
Bẹ́ẹ̀ni.
Even gan kàn fẹ́ jẹ́ ká kọ́ ọ̀sùn 20 yẹn náà ni mo jẹ́rìí ẹni tí mi ní.
Mo trust ẹ.
Ẹ màmú ìyá bẹ̀ aláyé inú wa.
Màmá bẹ̀. Mo trust ọ̀rẹ́ mi.
Mo like ẹ̀ fún.
Ìyá aláyé bá ń bà mí.
Wà ní
Àmín o, àmín, àmín.
Àpò ẹ ò ní gbẹ, kò ní tán lọ́wọ́ ẹ.
Ọ̀rẹ́ mi, owó ò ní tán lọ́wọ́ ẹ̀. Á máa pọ̀ sí fún ẹni.
Àmín o. Àmín.
Ọlọ́run dẹ̀ nílé ẹ kò di ẹ̀rọ ẹ̀.
Àmín.
Ṣáàlà.
Ó, àmín o.
Ọlọ́run á pínre kárí gbogbo wa. Èèyàn kan ò ní wojú èèyàn kan jẹ.
Àmín, àmín. O ṣé ọ̀rẹ́ mi. Lẹ́ni sí tí gbogbo yín wá kí mi, èmi ò fẹ́ gbọ́ pé ẹ̀wọ̀n kánjú lọ bì kan, mo fẹ́ lọ ṣe kinní kan. Nǹkan tẹ́ bá fẹ́ jẹ, àmàlà wà, sẹ̀mó wà, ṣùgbọ́n Iyán mi bá ní kí n ẹ mọ̀ pé mi ò lápá yín, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ jẹ pando, ó wà ń bẹ́ẹ̀ gidi.
Mo mọ̀ pé mi ò tẹ́ ń jẹ poundo ẹnu.
Èmi ò lè gún yán, bóyá kí gbogbo yín jàmàlà.
Ó lè tẹ bá fẹ́mi.
Ah, hello ọ̀rẹ́. Báwo ni? Àwọn ọmọ mi náà ńkọ́? Àti ìyá ẹ̀. Àlàáfíà làwọn náà wà mọ́ wá lè mí jáde. Wá, kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní kí n béèrè pé ìgbà tí mo ń go through àwọn list àwọn tó submit proposal fún iṣẹ́ Wadlas yẹn, mi ì lórúkọ ẹ bẹ́ẹ̀. O submit proposal fún iṣẹ́ yẹn náà. Ah, ah. Ojú la rí, ojú la. Wait, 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 hold on, hold on. Báwo ló ṣe máa give up nǹkan before attempting to do it? Eh? O kò lè jókòó náà kó sọ pé o ti mọ̀ pé tó bá submit proposal ẹ, wọ́n lè máa fún ẹ. Ẹ̀yọ́ máa ń try nǹkan kọ́ ni. Èmi tí mo máa ń try tó máa bọ́ sí mi lọ́wọ́, ṣé tí bá náà tí bá jókòó pé mi mọ̀ bóyá máa bọ́ sí mi lọ́wọ́, ṣé máa get ẹ ni? No now, ah, ṣé gbọ́dọ̀ tó máa ń sọ pé ọmọ tó bá ṣípá báyìí ni wọ́n máa ń gbé. Tó bá attempt, you can't get anything. Submit, submit, it's not late. Submit bid fún, kò late, kò late. Try to submit it then. All right, what's the problem? Yeah.
Welcome, sir.
Hello, sir.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́, sir.
Yes, sir.
Hello, sir.
Yes, sir. Ẹ̀yin rẹ̀ mo fẹ́ rí.
Èmi náà ni.
Ẹ ìkòtò pòwe wájú yín. Àwọn àgbà bọ̀. Wọ́n nígbà míì báyìí, ọ̀rọ̀ àwa ẹnì sáyè. Ayé ajẹ́ wà ẹnì sọ̀rọ̀, ṣùgbọ́n lẹ́sàn-án ọ̀rọ̀ wà, ayé wà. Tí mo fẹ́ sọ fún yín, ó ń dùn mí tipẹ́tipẹ́. Lórí ọmọ yín ni o, títí àtijọ́ yìí. Kọ́ máa rìnrìn òru, ọmọbìnrin kọ́mìnrin máa rìnrìn òru, ẹ̀mí kò ní fẹ́ sí.
Ẹni sọ̀rọ̀. Kí ló ń sọ tó ń fún fẹ́ wọn rìn tó bá rìnrìn òru? Ṣé àwọn àbúrò ẹ̀ ló lanú lẹ̀ tó ṣe gbàgbàgbé àwọn ọmọ yín? Ẹ́ ṣé ìjọ tí wọ́n ti ṣiṣẹ́ nílé, mo mú ẹ gẹ́gẹ́ bí gate man?
Rárá.
Ok, tí n bá mú ẹ gẹ́gẹ́ bí gate man, báwo ló ṣe yẹ kó ṣe mú àwọn ọmọ mi?
Lóòótọ́ mo mú ẹgẹ́ bí ọmọ, mo jẹ pọ̀n sẹ́yìn, wọn kò forí lẹ́yìn kí ọ̀pọ̀ rẹ̀ báyìí kó tún máa fẹsẹ̀ wọlé ẹ ṣe tó dáa. Mo jẹ bá wọn sọ títí ọsọ mi pé ẹ tèmi bá kọjá yìí mi jọ máa report mi fún daddy pọ̀ máa sack mi dànù. Ah, for what reason? For what reason? Kí ni mo ṣe? What did I do for you? Ṣé yìí sì ni inú ilé yìí ó rí years tí mo ti lò láìpẹ́ láì jìnnà, mo máa pé 50 years nínú báyìí tí mo jẹ máa celebrate ẹ̀, tí mo máa kàrà tí mo máa ṣe lọ́ọ̀ṣì celebrate 50 years ẹnu gate tí mo ṣe tí mo ti fún yín. Kódà pé tí mo fẹ́ pelére gan tó máa jẹ tó máa mu àtàwọn caterer.
So ìwọ ló ń ṣe gate man fún àwọn daddy mi tó ti fi lọ 50 years ní gate, àbí gate ìran mi kọ́ ló ń sọ?
Ọ̀dọ̀ yín náà ni. Ṣé kò tí pé 50 years ni? Ah, tó tẹ̀ ń dùn mí jù lórí ọmọ ẹ̀ ni pé kọ́gbọ́ràn ayé ti gbẹgẹ́ o, ayé ti gbẹgẹ́. Ẹ má rẹ́ lómi báyìí, wọn náà ti gapá, wọn ti gẹ́sẹ̀, èmi àná ti yọ pépà tiẹ̀ láì ṣe mọ́tò. Kọ́ wá be careful, kọ́ jẹ́ stay at home. Kẹ́ bá wọn sọ̀rọ̀ nítorí máa ti gbọ́ ní the very changes láàrin wọn.
Orí mo ṣe ń wò ẹ́, ìwọ gan irú ẹ̀, kí ni ìyàtọ̀ ẹ pẹ̀lú wọn? Mo ń try àti imagine bí wọn ṣe bá wọn sọ̀rọ̀. Yes, torí pé o dúró síwájú mi ló ṣe bá mi sọ̀rọ̀ pẹ̀lú little respect tó fi sí. Imagine pé ọmọ ẹ̀ ló ń bá òun ló jẹ́ kó rí ẹ fín náà. Nígbà tí pé ìwọ náà tó bá yẹ kó sit ọmọ down, kó bá ọmọ wí, eré pa ó sì ni wọ́n máa ṣe pọ̀ lọ́mọ. Wọ́n lè respect ẹ̀ náà. Jọjọ so instead kó yẹ kó dì pẹ̀lú wọn, o wá ń report fún mi. Jẹ́ kí n bí ẹ náà kárí pé mo travel maybe for like a couple of years, bí 5 years, bí àwọn jẹ travel out lọ sí mi àbí kíní kan, o lè dálé mú.
Máa take care àwọn.
Wọ́n máa take care àwọn ẹ̀, take care àwọn bó ṣe yẹ kó máa take care àwọn. Mo fún ẹ láṣẹ, gbogbo àṣẹ tó wà ní mo fún ẹ pé tí màá ti sí nílé yìí, make sure pé o take care àwọn. Don't just run to me at every little kiri tó bá ní pẹ̀lú wọn. Tó bá ti ṣẹlẹ̀, bá wọn wí.
Ẹ ṣé gan, ẹ ṣé, thank you very much. Ṣùgbọ́n ẹ má ṣe favour kan fún mi, ìyẹn favour right tá a bá mi ra pankẹ́rẹ́ àti kòbókò.
Tó bá bẹ́ kí n nà wọ́n nínàkúnà gidi. Ẹgbẹ́ lọ́lọ́wọ́n ọmọdé o, ọmọ tó bá gbọ́nà báyìí tó bá jẹgba á dúró déédéé orí àtìrẹ́tì níbi kí memory card kó shake kọ́nà cake padà sínú ẹ̀. Ẹ fún mi lẹ́gba fún wọn. Àti pé ọ̀pá kan báyìí òní Fúlàní fi ń da ìgbà màálù tó máa rí ẹnì ṣù a máa nà wọ́n máa sit wọn that. Okay, sir.
Pankẹ́rẹ́ àbí?
Yes.
Àti kòbókò?
Yes.
Lambebe.
Sir.
Lambebe.
Sir.
Lambebe.
Sir.
Má sọ ọmọ mi di màálù o. Ẹgbà ń gbà mí kì í ṣe pé wọ́n fi ń na ọmọdé pé nínà náà ní túláàsì o. Kọ́kọ́ tẹ́ ọmọdé bá rí ẹgbà báyìí, ó máa sọ̀rọ̀, ó máa ẹ̀rù máa bà. Má sọ wọn mi di màálù o. Má jẹ́ kí n dé kí n dé àpá pankẹ́rẹ́ lára wọn o. Otherwise pẹ̀lú ẹ̀ náà a máa fi pankẹ́rẹ́, a máa fi ṣeré o.
Láìsí lọ́dún eégún ẹ lè ṣe é ṣe. Ẹ mo fẹ́ rí i fún ọ̀rọ̀ kan ni lórí ọ̀rọ̀ ìyá yìí. Ìyàwó mi ó náà fẹ́ lọ Atlanta, máa ní ìdí ṣéǹjì tẹ̀ tí mo fẹ́ fún un, ó náà fẹ́ lọ Atlanta.
Ó wá níwọ̀n ní sọ pé wọ́n máa sack ẹ̀, wọ́n máa sack ẹ̀ gbẹ̀yìn náà. Má lọ.
Thank you, sir. I rest my case.
Case.
Títí, wọ́n ní ọmọ tá a bá bí ire kì í rìnrìn. Èmi bí yín re o, nǹkan tẹ fẹ́ yà lọ́wọ́ ara yín ni mo mọ̀. Why tó fi jẹ́ pé ẹ kàn fẹ́ kí bàbá yín máa scold me every time? Ṣó dìgbà tó bá yẹ gbá sí mi lórí yín ni? Ah ah, ǹjọ́ wo lẹ́rẹ́ mi ìyá yín kí n wọlé lóru rí? Bàbá yín gan máa ń wọlé before 11 p.m. Ẹ̀yin wá ń wọlé ní after 11. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gangan kan kò tí ẹ̀ yé mi, mi understand.
Mummy, kò rí bẹ́ẹ̀, a kò sáré lọ sí party kan. Àwọn tá a bá sọ fún yẹn ní jẹ́ ká lọ.
Ẹ ó tó lọ sọ, 'cause the last time tẹ́ fẹ́ lọ sí party ọ̀rẹ́ wa yẹn, ẹ jẹ́ ká lọ.
Ẹ ó tá wá sa, the last time a fẹ́ lọ sí party ẹ̀ wa kan, ẹ jẹ́ ká lọ. Ìgbà tó fẹ́ lọ sí party kì í ṣe time WAEC ni. Ooo, ìgbà tí gbogbo àwọn ẹgbẹ́ ìjókòó tí wọ́n ń kàwé nítorí WAEC, wọ́n fẹ́ máa lọ sí party kiri, sórí ẹ pé ṣe mọ̀ nǹkan tó ń sọ ṣá. Kí ni problem wọ ọmọ yìí ná? O tẹ̀ tún lè lẹ́nu sọ̀rọ̀ pé o fẹ́ lọ party ní time WAEC. Ẹ wọ, ẹ jẹ́ ń sọ fún yín, tẹ́ bá sọ wípé ẹ fẹ́ dojú tì mí, Ọlọ́run ò ní gbà fún yín. Ẹ má lọ gbé oyún ọmọ àlè wá ká mi mọ́lẹ̀ o. Ẹ má jẹ́ ń jẹ̀bi lórí ọ̀rọ̀ yín o. Ẹ má lọ gbé oyún ọmọ àlè wá ká mi mọ́lẹ̀ o. Ìwọ nù àdàgbà má dànù. Ẹ fẹ́ gbé oyún ọmọ àlè wá bá mi káwọn family bàbá yín lè sọ pé ṣó tán ìgbà tí kò rọkùnrin bí ká sọ pé bọ́kùnrin ni ayé òní rí báyìí. Ẹ fẹ́ dojú tì mí, ẹ gbóyún ọmọ àlè wá. Mo pàlù fún yín, ẹ gbé oyún ọmọ àlè wá. Ẹ ṣí ẹ sí ẹ ṣí ẹlẹ́yà, á dàbí ẹni pé mi kọ́ ni mo bí yín ni. Mo promise yín.
Mummy, oyún báwo? Má bínú.
Oyún báwo? Ìgbà wọn náà ni kò ní ṣẹlẹ̀. Èyí tí wọ́n bá bí da nínú yín, ẹ jẹ́ kí 9 lù. Ó pẹ́ ju 5 minutes to 9 kẹ́ má wọlé. Tí mi ìbá ra kòbókò kó gbó sí yín lára, kẹ́ pè mí lólórí ọmọ àlè. Ṣẹ gbọ́? Bàbá yín gan ò fún mi wàhálà. Ìfọkànbalẹ̀ ni bàbá yín jẹ́ fún mi. Ẹ̀yin ọmọ tí mo bí lè jáde ní lára. Ẹ continue. Ìwọ, mo máa ń sọ fún ẹ, wọ́n pàtí kékeré ló ti fapá yẹn bá rẹ jẹ́. Ó ti fún rẹ ní shoulder pad àbí? Gbé áńgẹ̀ yẹn gbé wálẹ̀. Kẹ̀kọ́ ra yín kúrò wájú mi. Mo dẹ̀ máa máa ṣọ́ áńgẹ̀ yẹn lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni. Mo máa máa ṣọ́. Ṣapá gẹ́ngẹ́ sókè. Aṣọ ìranù òṣì tẹ́gbọ̀n máa wọ̀ náà nìyẹn. Kò dókè kò délẹ̀. Ọlọ́run má ṣe yín lákòókò bì. Ọlọ́run má máa jẹ́ ń jẹ̀bi lórí àwọn ọmọ yìí kẹ́.
I'm overheated,
Ló ṣẹlẹ̀ gangan? Last time tí mo wá, bí mo ṣe bá ṣẹ́ ni tí mo rò pé màá ti dé kẹ́ ẹ máa gbélé iná sókè bẹ́lẹ̀ ṣe rí. Kí ló ṣẹlẹ̀?
Ẹ sà, ẹ kò sí problem náà, but àwa náà ń jára mọ́ṣẹ́ yẹn, ṣe understand? Last time tẹ wá yẹn, tẹ bá rántí pé kò sí roof yín bẹ̀, ṣe understand? So but lágbára Ọlọ́run, tẹ bá tún padà next time, everything ti máa done.
Ẹnu ẹ̀gbọ́n nǹkan tẹ́ tó ń tẹnu yín jáde. Last time tí mo wá, kò sí roofing bẹ́ẹ̀. So between the last time tí mo wá and now, roofing nìkan lè lè ṣe. Ẹ mọ time tí mo dá àwọn people wọ̀nyí ni less than 2 weeks now, wọ́n máa wá inspect bí tí mo rò pé màá ti dé, màá ti gbé, máa gbé bí sókè. Ẹ wo gbogbo ẹ, ẹ kó pole jọ, ẹ kó gbogbo ẹ jọ. Ṣé fi ń yá fọ́tò ni? No, tíṣẹ́ bá ti sú yín ni kẹ̀kẹ́ kèmí mọ̀ o, kí n wá engineer mi. Ṣé material wà, owó wà, tó wọ́n bá dẹ̀ ka iṣẹ́ mọ́, ẹ̀ dẹ̀ jẹ́ kí n mọ̀ pé owó ni ò tó.
Àná kì í ṣọ̀rọ̀ owó, even owó tẹ fún wa gan, a sì ní enough money láti fi ṣiṣẹ́ yẹn. Ẹ má bínú sir.
Ah, ẹ wo ọ̀rọ̀ yín jọ mí lójú gan o. Ẹ wo náà, ẹ wò, ẹ wò, ẹ wá kó síbi bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ fi ṣe kàlẹ́ndà ni. Ah.
Sorry sir.
Ó dá fún yín o. Ẹ má jẹ́ kí n dé, ẹ má jẹ́ kí n padà kí n bá kí ní báyìí o. Màá bá yín jà gan o.
Bàbá, bàbá, kí ló dé? Kí lè ṣe ń bí? Ẹ wo, ẹ dìde ká máa lọ. Kí ni kí lè ṣe ń bí?
Ní sùúrù. Ah ah. Ibi kankan tó wà yẹ kó kanra mọ́ òde kanra mọ́. Ṣé ẹni tó jókòó tó ń di ẹ lọ́wọ́ iṣẹ́ ẹ ni?
Wọn kò ń ṣe pé wọ́n bá ṣe bricklayer ń bí báyìí.
Nígbà tí ọ̀nà rẹ̀ yẹn tó kọ̀ jókòó báyìí, ṣé kò yẹ kó kàn fi ẹ̀rọ pẹ̀sẹ̀ bá wọn sọ̀rọ̀ ni? Ẹ lẹ́ bàbá, ẹ kúṣẹ́. Ẹ ta ṣe ẹ béèrè yàn ni. Ṣe tí bàbá ti rí báyìí náà, nǹkan tó máa jẹ náà ni wọ́n wà bí wọ́n ti rí mi tí mo yà níbẹ̀ yẹn. Ẹ pé bí tàwọn ọmọ iṣẹ́ ní báyìí kọ́ má dìgbọ́n máa sọ̀rọ̀ sí anyhow. Mo ṣe ní báyìí kọ́ ẹ kẹ́tì yẹn mú kẹ́ ẹ máa lọ. Gbogbo kìíní ẹ kẹ gbogbo ẹ ìgbà ló fẹ́ gbẹ́ bí, ìgbà ló fẹ́ ṣe kótó, ìgbà ló fẹ́ ṣe floor time.
In fact, in the next time tẹ bá padà wá bí wa, everything máa ó máa ti done. Tẹ bá padà wá, gbogbo everything ti máa wà alright sir. Ẹ má bínú sir, I'm very very sorry sir.
Èmi ò fẹ́ gbogbo kẹ́ máa.
So lágbára Ọlọ́run, tẹ bá ti padà dé máa. Bàbá yẹn dà?
Ìgbà wọn ni wọn bẹ̀rẹ̀ tá sí wọn.
Mi màá rí bàbá yẹn mọ́.
Wò ó, ṣé kìí ṣe bó ní fẹ́ máa gba bọ̀dẹ̀ fún mi wáyé?
Ẹ sà, mi lè gbàbọ̀dé fún yín. Tí n bá fi lè gbàbọ̀dé fún yín, mo ti gbàbọ̀dé fúnra mi nìyẹn, mi jẹun mọ́ nìyẹn.
Ẹ irú signal wo ni mo ní láàárọ̀? Ewo ni arí èèyàn bí ń sìn? Anyways, má jẹ́ n bá ìjà o lórí ọ̀rọ̀ iṣẹ́, má jà já o. Ẹnjìníà, má jà já o. Fúnra sọ̀rọ̀ ara ẹ o.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ wò, mo fẹ́ ẹ jẹ́ ẹ wò, nǹkan kan gbénú mi tí mo fẹ́ sọ, kọ́kọ́ gbénú mi tí mo fẹ́ sọ, nítorí mo rò rò rò, mo tẹ̀ rí bí rò sí àtọ́ làtọ̀. Ọ̀rọ̀ daddy ti sú mi o. Ṣé daddy náà ò lè gba contract bíi tọ̀rẹ́ wọn náà ni? Hey, ọ̀rẹ́ wọn nìkan náà yìí ṣá lọ́ depend on. Àwọn ò lè jáde sọ̀rọ̀ àwọn. Ẹ wò, advice tèmi máa tẹ̀ fún yín, maybe kẹ́ bá daddy yín sọ̀rọ̀. Ó ṣe já àwọn nìkan ni. Àwọn ọmọ máa béèrè 10,000, wọ́n máa gbé four five. Ẹ jọ, orí owó wo nìyẹn? Ọ̀rẹ́ wọn yìí nìkan náà lọ́ depend on pé à bánúsọ kan náà ló sanwó school yín, bánúsọ kan náà ló tún sanwó school tèmi. Ẹ jọ, ṣé àwọn orí ẹ ṣé bánúsọ yìí gbórí méjì wá léyìí? Tó bá tiẹ̀ fẹ́ mọ̀ pé daddy wọn tẹ̀ wá gba contract rárá mọ́ bí tọ̀rẹ́ wọn o, kó jáde sọ̀rọ̀ ara wọn náà. Ha, eléyìí sú mi o.
Ṣebí bàbá tèmi nìkan ní jẹ́ àti àbí? Because you just like keep nagging, you are just too troublesome.
Ibi ilẹ̀ wà tí mo ti ń wá yín látẹ̀ẹ̀kan. Ó yẹ nìṣó nílé kẹ́ wá lọ jẹun jàre.
Mummy, ẹ wo, ọ̀rọ̀ yìí ò ń ṣọ̀rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ tó tẹ̀ bí èmi ó ju ti oúnjẹ tẹ̀ ń sọ yìí lọ.
Kí ló dé?
Ọ̀rọ̀ ọkọ yín ni.
Kí ló ṣe ọkọ mi?
Ọkọ yín ó ṣe nǹkan, cause yín mo máa béèrè 10,000, wọ́n máa fún yàn four five.
Ó béèrè ₦10,000. Ẹsẹ̀ dúró ná, tójú akátá bá léwo sẹ́nu adìyẹ ló yẹ kán ti gbọ́ ni. Ẹ̀yin ọmọ yìí, ṣé mo wo sílé kejì sí yín lára báyìí? Máa gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Ó béèrè ₦10,000, wọ́n fún ẹ ní four five. Ṣẹ́yìn ọmọ bílù ṣe rí ń sìn?
Mummy, mo ti sọ fún tẹ́lẹ̀, kò mọ project daddy ń ṣe.
Àbí?
Do you know what he's doing? Ó kàn wá too troublesome. Ẹ sọ pé wọ́n máa bá mi máa ṣàlàyé, máa complain fún mi o.
Mummy, ẹ wò, ẹ jẹ́ n sọ tinú mi. Ẹ má sọ pé mi máa sọ̀rọ̀.
Ẹ sọ.
Ẹ jẹ́ n sọ tòótọ́ o. Ó lè jẹ́ daddy nǹkan wo lọ club ni o tọ́ lọ́ mu ọtí. Nǹkan tẹ́yìn náà
Shut up, my friend. Daddy ẹ̀ wo ló ń kówó lọ sí club?
Ẹ o, daddy don't go to club. Daddy dem womanize. What daddy knows how to do is to drink and that's all.
Ẹnu yín Ọlọ́run kò pa yín bò, máa gbàdúrà fún yín torí mi ní fẹ́ fojú sunkún. Èmi mo lọ́kọ mi, tó bá wù mí máa bọ́ ọkọ mi sọ̀rọ̀, tó bá jẹ́ wù mí kó bá mi sọ̀rọ̀. Ẹni tó bá fún four five tí yóò bá tẹ́ lọ́rùn, òun ló mọ̀. Ṣe kó o fẹ́ ní ìtẹ́lọ́rùn ojú ẹ̀wọ̀n pé màá jẹ́ ìṣiṣẹ́ gè fún ẹ. Ó yẹ ní sọ́dún lẹ́gẹ̀ẹ́ wà lọ jẹun jàre, aláìní ìtẹ́lọ́rùn ọmọ orí.
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby.
Mo bínú, of course.
Wọn ò ní pẹ́ wá dá yín lóhùn. Ẹ jọ̀ọ́, no matter the case may be, mo fẹ́ kẹ́ ẹ má bínú rárá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Báwo ni mi ò ṣe ní bínú? Máa bínú, of course. Máa bínú because mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ yìí mọ́. Máa bínú. Ah, ẹ ṣe wọ́n jókòó síbẹ̀ yẹn, mo sọ pé mo fẹ́ rí wọn látàárọ̀ ni mo ti dúró síbí, wọn bọ́dà láti wá bá mi bí wọ́n wá ń rọ̀wọ̀ bọ̀ wá bá mi láti wá sọ pé kí ni, láti sọ pé kí ni.
Ẹ má bínú, wọ́n máa attend sí yín sí, ẹ má bínú.
Tó bá wù wọ́n kán máa attend sí mi. Mi ò tẹ̀ lọ́rọ̀ bá wọ̀ sọ náà, ọ̀gá ẹ̀ ni mo lọ́rọ̀ bá sọ, mi ò lọ́rọ̀ pẹ̀lú wọ̀. Ah, láti látọdún wo sọdún wo, ìgbà tí mo ti ń bá yín ṣiṣẹ́ bọ̀. So mo ti wá dẹni tí tó jẹ́ pé sàlẹ̀ ẹ wọ́n máa sọ pé kí n má wá sọ́fíìsì wọn àbí. Agbára wà lọ́wọ́ yìí.
Mr. Ojúláre, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ni o?
Ẹ wá sókè, ẹ ní ẹ refuse, ẹ gòkè, ibi ilẹ̀ jókòó sí, wọ́n lẹ jókòó sílẹ̀ ilẹ̀, ẹ ń pariwo, a dẹ̀ ní àwọn guest lókè.
Ẹ wo madam, nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní kẹ́ sọ fún mi, because nǹkan tó ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ yìí, I don't seem to understand you people again. Ọdún wo ni mo ti ń bá yín ṣiṣẹ́?
No, particularly supply gàrí ògìgì yẹn á fà pẹ̀lú ẹ̀. Gàrí ògìgì yẹn wà important gan, mi báyìí sọ nǹkan mi á fà pẹ̀lú supply yẹn. 26 states. Èyí tó máa kó lọ 26 states wà nílẹ̀ báyìí. That's not bad, that's not bad, that's not bad. Ẹ wa, no, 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 wa ẹ ti improve, but mo fẹ́ kẹ́ tún ẹ jára mọ́ṣẹ́ sí ṣe é pé demand wọn ti increase nsìn, àwọn tó dẹ̀ gbọ́dọ̀ meet up pẹ̀lú demand yẹn. Yes. Ẹ alright, nǹkan tí mo ní confirm náà nìyẹn. No, màá send ẹ, màá send ẹ kí ẹ̀jẹ̀ tó tán kan, màá send ẹ, kò sí problem. Yes, ẹ so bó ṣe máa jẹ́ náà nìyẹn.
Olóore mi, èmi náà ni, èmi ni, èmi ni, bẹ́ẹ̀
ní.
Ti bẹ̀yẹn, èmi náà ni, èmi náà ni, èmi náà ni.
Bàbá, báwo lè wá ṣe ń jọ yẹn? Mo dẹ̀ wọ ẹ̀yìn pé kájẹ tó bàbá o.
Wọ́n fi yún lẹ̀, yún lẹ̀. Èyí tí mo fà mójútó sọ ni mo fẹ́ kájọ sọ̀rọ̀ lé lórí. Ẹ rán mi létí orúkọ rẹ náà.
Ẹ Bánú sọ ni sà, Bánú sọ, bẹ́ẹ̀ ni sà.
Bánú sọ. Mo fẹ́ kó orúkọ rẹ ó mọ̀ ṣiṣẹ́ ń gbogbo gbà lára rẹ. Dákun, gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe tó bá ti lè sọ fún èèyàn báyìí, kò sáṣìírí ń bẹ̀ mọ́. Jẹ́ kí gbogbo ìgbà ni o máa bánú rẹ sọ. Dákun, gbogbo ohun tó bá fi sínú rẹ, jẹ́ kó jẹ́ pé àṣírí tó pọ̀ jù, tó pọ̀ jù, èyí tí ò bá wúlò ń bẹ̀ ni o máa sọ fáwọn èèyàn, torí pé olóore ò gbọdọ̀ kú sípò kà. Àdìsá ná Muhammad sallallahu alayhi wa sallam, anabi sọ wípé ista'inu alala ajati bil kitman fa inna kulla zini himati mahsud. Lẹ́yìn ìyá àti bàbá tó bí ni, ẹni tó fẹ́ ká sórí rẹ̀ ò pọ̀. Ìkìlọ̀ mi nìyẹn sí ọ. Inú mi á sì dùn tó bá lè tẹ̀lé bánú sọ.
Ẹ ṣe bàbá. Tó ẹ gbàdé yẹn pàdé àgbà báyìí tó sọ̀rọ̀ kàbìtì tó tó yìí fún yàn, èèyàn gbọ́dọ̀ má tẹ̀lé ẹ. Ṣùgbọ́n bàbá, ẹ dákun, tí wọ́n fẹ́ rí yín lóòrèkóòrè pé bóyá mo tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ gbọ́ látẹnu yín àbí tí mo fẹ́ fi lọ̀ yín, ẹ jọ, àdúgbò wo ni mo ti lè rí yín?
Ọ̀rọ̀ tó bí mi yìí, ẹ à ní sọ̀rọ̀ lórí ìyẹn, jáfihàn lẹ̀. Àmọ́ gbogbo ìgbà tó bá ti nílò ní pápátá ní ìmọ̀ yọ sí. Olóore ni wọ́, olóore ò sì gbọ́dọ̀ kú sípò kan.
Ọ̀rọ̀ yìí bí àyìn àgbà báyìí náà. Ẹ lẹ sà, ẹ sà, mo kàn ní kí n wá síbi náà ni wàá check àwọn nǹkan tó ń ṣiṣẹ́ fún mi níbí. Ẹ sà, ẹ jẹ́ kí n bá yín wá kẹsẹ̀ fi gun márúwá. What kind of a man is this? Wo ẹ mo ń lọ náà nìyẹn. Mo kàn ní kí ìyá ọ̀dẹ̀ kí n dágbére. Mo ràn bó ti sọ fún ẹ tẹ́lẹ̀ náà pé mo travel, mo máa lọ sí pé tó bọ́ sọ́nà ọ̀nà ni mo wà báyìí.
Lílọ ló ń lọ yìí?
Lílọ ni o.
Ìgbà wo ló fẹ́ dé?
Mi ní pẹ́ ju mo ṣe máa ń lọ tẹ́lẹ̀ náà. Maybe 2-3 months max.
Ìwọ náà ṣe 3 months bíi ti báwo? So máa máa dáṣayé mi ní
Ojúlárí.
Lọ kò yé mi, 3 months.
Àmọ́ bá ṣe máa ń ṣe video call, Skype, bá ṣe máa ń gbà tí bá wà ní side máa ń pè é, a máa ń ríra so.
Àwọn ìrìn alẹ́ ta máa ń rìn dédé ńkọ́? Àwọn pepper soup ṣe ewu nǹkan kan, àwọn kọ́nà kọ́nà.
Ìyẹn máa wà ń break for 3 months. Ìyẹn máa wà ń break for 3 months.
Má pẹ́, má lo 3 months, má lo 3 months. Wóró sí wóró tá máa jọ.
No, iṣẹ́ ni, iṣẹ́ ni tí n bá dúró wọn náà mọ bọ́ọ̀sì àbọ̀ṣe máa tó bá dúró tí wọn wàhálà náà máa ṣe fún ẹ. Wàhálà ni.
Tòótọ́ ni náà.
Ìwọ mọ̀ ó pé wà á ti wà ní sukùl tiẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ó yẹ kí n ti gbàdá.
Kí ló dé?
Ó yẹ kí n ti padà.
Ẹ ti dá mi lóhùn.
Èmi jẹ́ gọ́ọ̀mẹ̀ntì àbí mo jẹ́?
Daddy ò dá ẹ lóhùn.
Ṣé wọ́n ti dá mi lóhùn?
Ó pe daddy, daddy ò dáhùn.
Àmọ́ máa dá lóhùn.
Ìwọ pa daddy wa ẹ̀.
Àánú fọ̀bẹ sí mi lọ́rùn.
Pa daddy.
Kókó pa mí.
Daddy ò dá ẹ lóhùn yẹn tó ń fọwọ́ yún orí, ó ṣe gbogbo ẹ̀.
Ìgbà wo ló gbowó kan? Àbí
tó parí last semester ni.
So lọ́rọ̀ kan báyìí, daddy ò dá ẹ lóhùn yẹn, daddy ò shake body.
Owó ló ń sọ yẹn.
Anyway, ìwọ gan o bùkù, o mọ bá ṣe máa ń ta sí mi, bá ṣe máa ń ẹ̀hẹ́n, wàá di bá mi sọ̀rọ̀.
Ọ máa ń gbowó lọ́wọ́ daddy.
Ewu tiẹ̀.
Ọ máa ń gbowó.
Ewu tiẹ̀.
Ó ti yé mi sí. Ọ̀rẹ́ náà, má worry, ọ̀rẹ́ ti yé mi.
Tí bá ti débẹ̀, tí bá ti land, máa credit account ẹ̀ maybe 200 wàá fi yẹn sort everything.
Má tẹ pé yín. Èyí sà.
Okay. Throughout this semester, o ní gbowó kankan lọ́wọ́ mọ́.
Àwọn délé àwọn aṣọ yòókù.
Ẹ́?
Àwọn délé àwọn aṣọ yòókù.
O gbowó kankan lọ́wọ́ mọ́ semester yìí.
Ọ̀rẹ́.
So báwo wà ní?
Báyà wá báwa ni o.
Máa miss ẹ, ọmọkùnrin yìí, máa miss ẹ oṣù 3 lọ́hùn lọ́hùn.
Bọ́ ẹ bẹ́ẹ̀ ni tiẹ̀ rí ẹ, kò sí wàhálà. Tí bá dé wọ́n wà òkè náà, ó need anything.
Wá, a gbọ́ pé o ti fọ́mọ ní kíní. Bàbá ò ní jẹun ni, bàbá máa lanu sátẹ́gùn.
Àlọ́ wà òkè bàbá yóò bàbá yóò ayọ̀ yóò yàmọ́ra wa.
Ẹ́? Bàbá yóò yóò gbọ́wọ́ sí àkáǹtì mi.
Ẹ tí bá dọ̀ yẹn máa ṣe yẹn.
Ok.
At least bí mi ṣe sí lára ẹ̀ máa fi yẹn dira mú, máa fi yẹn step down. Jẹ́ kí n bọ́ sọ́nà kí ẹ tó ṣe.
Ẹ jẹ́ máa ṣí gate sir.
O ṣe, o ṣe, o ṣe, o ṣe. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Bọ̀dá Láńbébé, Bọ̀dá Láńbébé, Bọ̀dá Láńbébé, ẹ mélòó mo pè yín?
Èmi ò ka yẹ.
Ẹ lè ká.
Ìpè ayé lèmi máa jẹ́, mi kò ní jẹ́ tọ̀run.
Èmi ò tiẹ̀ rojọ́. Nǹkan tí mo fẹ́ sọ fún yín, kí ni goat tẹ ní tẹ fi lọ́ọ́ fẹjọ́ wa sùn daddy? Ṣé mo pé mo ò rí yín fín nínú ilé ìrìṣà? Tí bá máa rí yín fi, tí bá máa wọ́ yín lẹ̀ báyìí, ah, ẹ ní láìka ara yín lọ́jọ́ yẹn.
Títí Tẹ́mi lọ net láti wojú ẹ̀ báyìí. Hey, let me tell you something, look my face. Ẹ títí kátàrí pé lóòótọ́ mo ṣe gate man lọ́dọ̀ bàbá yín. Ṣé mo lè pàdé ẹ̀ta kó níbo ni fẹ́ gbé tèmi gbà? Wọ́n tó dàbí àárọ̀ tó bóyú jẹ́ yìí. Ṣé torí pé o ti jẹ́ bó olówó? Ṣé kàn sí ẹni? Ṣé o táyì ṣe sọ́dà? Tẹ́ẹ̀rì ìdí òru kiri gbogbo club lẹ́mọ̀. Chinese club, Yorùbá club, English club, ẹ máa wá tún wá aṣọ pépé bí aṣọ ṣinṣin, ṣé ó bójú mu? Ayé kò ní lóyún dànù. Mo ti sọ, mo ti sọ nìyẹn. Wọ́n ti fún mi ní authority kí dá sẹ̀ríà fún yín ṣìkìnà.
Tó bá wá jẹ́ pé orúkọ yín lórúkọ yín, ṣe gbọ́ nǹkan tí mo sọ dáadáa? Ọjọ́ tá a bá tútù jáde àbí àwọn nǹkan kékeré kẹ wá gbọ̀nà kẹ lọ sọ, ṣé lójú yín méjèèjì yẹn máa yọ́ dànù fún yín tẹ̀ ní fi ríran oníranù àmẹ̀bọ òṣì.
Láì ṣojú màálù tó bá lọ́jọ́ fẹ́ yọjú mi, ṣé fẹ́ lọ rojú màálù nàbà tí ò ní. Títí ẹwẹ́ ṣe lóró bí ẹsẹ̀ ẹyẹ bí òdèrè kòkò òdèrè kòkò orí ẹ̀ kò pé o máa yọjú mi dànù. Ṣé kí lọ rojú mi làbá tí ò ní? Ok, mo ti gbọ́. Ìwọ misbehave, not for children, má lọ fà má ná kísà sí ẹ la.
Secretary, This is ₦5 million check.
Sir?
Bá mi pay sínú account ọ̀rẹ́ mi Ojúlárí.
Okay, sir.
5 million. Ó sì ní account number yẹn àbí?
Bẹ́ẹ̀ni, sir.
All right.
Ẹ bọ́ sir.
Yes.
5 million again? Ẹ but èmi rò pé bíi 2 weeks ago I send 3 million sí same account ten sọ yìí.
So?
Why?
No, so?
Sorry, sir.
O fẹ́ máa question authority mi àbí?
I'm sorry, sir.
Ah, èwo ló wá rán mi létí pé 2 weeks ago mo san kinní kan? Ó bá lọ sórí títì ní kó máa sọ fún wọn pé mo send owó sí ọ̀rẹ́ mi.
Má bínú, sir.
Pay it in and let me know.
Okay, sir. Okay, sir. Thank you, sir.
Yes, all right.
Bánú sọ, kí ló dé? Èé ṣe tọkàn rẹ kúrìrì báyìí? Kí ló dé gan-an?
Ti gbàgbé bí bẹ́ẹ̀ yẹn ṣe máa ń wọlé nìyẹn.
Kí ló dé? Ṣàlàyé fún mi.
Bàbá, ọ̀rẹ́ mi Ojúlárí, ṣe rí, ó ń gbé mi lọ́kàn pé pẹ̀lú gbogbo ìgbìyànjú mi lórí ẹ̀, pẹ̀lú gbogbo akitiyan mi lórí ẹ̀, ká lè jọ wà, ká lè jọ tẹ́gbẹ́. Bàbá, pàbó ló ń já sí. Ó máa ń dùn mí pé níṣe níbẹ̀ ni pé ó máa ń wọwọ́ mi ní gbogbo ìgbà tí kò lè yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn kọ mí lóminú, bàbá.
Ọ̀dà, gbogbo ẹni tọ́lọ́run bá ti dá láyé tí ó máa jẹ́ olóríire ni ó fẹ́ kí gbogbo àwọn tó wà lárọ̀gbà yíká rẹ̀ náà kí wọ́n ṣoríire. Gbogbo wọn náà ni wọ́n máa sáré wípé kò dáa bọ́lọ́run ọba mi ti dá ọ̀nà. Torí ẹ̀dá kan ni wọ́n ṣe ń ronú báyìí o, nígbà táwọn kan ń ronú bí ó ti bàjẹ́ fọ́mọlàkejì. Ọ̀dà, ìfọ̀ láṣìírí kan, tó o bá ti délé kò fi sábẹ́ ìròrí rẹ̀. Gbogbo ohun tó bá rí pápátá yóò máa tọ́ka, yóò sì máa júwe irú àwọn èèyàn wo gangan ló rọ̀gbà yí ọ ká. Ọlọ́run ọba mi ò fi hàn ẹ́. Àmọ́ tó bá fi hàn ẹ́ o, bánú sọ, má bí èèyàn sọ ọ́ sì sọ fẹ́ da Ọlọ́run kan, jẹ́ kó wà nínú rẹ, torí pé Ọlọ́run ọba mi ti gbèjà rẹ jà. Ń bọ̀. Gbà á, gbà á, fi sábẹ́ ìròrí rẹ, fi sábẹ́ ìròrí rẹ. Gbogbo ohun tó bá ti rí, ò gbọdọ̀ sọ fẹ́ da Ọlọ́run kan.
Ẹ bàbá, ṣe pé tí bá ti fi lè síbẹ̀, ẹ ọ̀rẹ́ mi a máa rí bá ti ṣe.
Ọ̀dà, gbogbo ohun tó bá ṣáà ti rí, jẹ́ kó wà nínú rẹ. Ọlọ́run bá mi ó bá mi kún ọ lọ́wọ́, kò ní padà lẹ́yìn rẹ. Bó ti jẹ́ nu.
Abímbọ́lá, mò ń bí ẹ wípé kí ni nǹkan tó wà láàrin ìwà àti Ojúlárí ọ̀rẹ́ ẹ? Mo fẹ́ mọ̀, dá mi lóhùn sí òun fi mí tẹ fóònù. Ìwọ ọmọkùnrin yìí, mo ní kó dá mi lóhùn, òun wá wàhálà o.
Arábìnrin, jọ, kí ni problem ẹ báyìí? I don't know what your problem is. Nítorí ìdí ẹ̀ tó kàn fi ń pariwo lé mi lórí báyìí, mi mọ́ o. Ah, ṣé mo ṣe mọ Ojúlárí ni? Àwọn ṣe wá jẹ́ pé ìsinmi ọ̀rọ̀ Ojúlárí ṣe fún ẹ ní issue.
Kí ló gbà lọ́wọ́ ẹ̀ gan?
O ò ń try láti sọ fún mi sìn pé o mojú la rí kó tó mọ èmi, àbí?
No, I mean, isn't that obvious? No, me, you understand now. I don't understand.
O understand ibi báwo? O lè dé nǹkan kan ṣe àfi Ojúlárí, Ojúlárí, Ojúlárí. Èmi ìyàwó ẹ̀gbọ́n mi lè advice ẹ, o máa kọ́kọ́ tún ní láti lọ gbé ọ̀rẹ́ lọ bójúlárí. Èyí tó ti ẹ bí nínú sí kò ju ti contract yẹn lọ. Ó ṣe máa withdraw contract ẹ nítorí Ojúlárí ọ̀rẹ́ ẹ? What for? Tell me, what for?
Now I get. So that is the problem.
Oh yes.
Jọ, contract mo withdraw fún Ojúlárí, báwo ló ti pa wá lára nílé?
Ah, ó affect me seriously. In fact, ó kàn mí, ó kàn mí gbọ̀ngbọ̀n.
Wá, jọjọ lọ, kí ló béèrè tí mi fún ẹ náà?
Wo ibi tó ti ń bẹ̀rẹ̀ kó má máa fún mi gangan lélẹ̀. Tí n bá dé ẹ̀rọ títa ara mi, máa ro títa àwọn ọmọ tí mo bí fún ẹ náà.
Ẹ jẹ́ kó dìgbà tí o bá béèrè tí màá fún ẹ kó tó bẹ̀rẹ̀ sí máa get ara ẹ worked up.
Mi ì lè dúró dìgbà yẹn wo.
Ẹ dúró, ọ̀rọ̀ contract ti wá dé. Let me just ask you a question. Let me ask you a question. Ní ọdún yìí nìkan, bí contract mélòó ni mo ti win?
Ẹ gbà mí, mélòó ló ti gbà? Ó gba méje péré, just seven. Àwọn ẹgbẹ́ tí ń gba 15, wọ́n ń gba 18.
Ok, ní sùúrù, mo gba méje àbí? Ojúlárí ọ̀rẹ́ mi tájọ́ ń bí, mélòó ló ti gbà?
Ẹ máa gbà mí o, ẹ gbà mí jọ. Báwo ni ìgbésí ayé Ojúlárí ṣe kàn mí? Ṣó kàn mí rárá? Ṣó súnmọ́ mi ni? Ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí family Ojúlárí ni?
Yes.
Ẹ well, tí bá ń fetí kọ tẹ bá ń sọ̀rọ̀, kò tí ì kan gbà lọ́dún yìí, but kò kàn mí náà.
Good, ó kàn ẹ́.
I care less.
Ó kàn ẹ́, ó kàn ẹ́. The reason being that Ojúlárí ọ̀rẹ́ mi ni, èmi kẹ́lẹ̀ rí ọkọ ẹ ni. Therefore, òun náà ti di ara wa. Wọ́n dẹ̀ ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun ní ẹnì kejì ẹ̀. Tí bá win contract tó wọ́n win at all, if I have the opportunity, I let go of some and let him have it. Báwo ni ẹ ṣe dá tí nǹkan tí mo ń ṣe lé dúró ẹ? I don't know why you are just getting yourself so worked up over nothing. Adékàdé à ń sọ̀rọ̀, à ń sọ bọ́ǹsì náà, ìwọ náà òyìn kúrò ń bẹ̀ yẹn. Tó bá sọ táyọ̀ ẹ, mo lọ sílé kíní o, mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi o, mo fẹ́ lọ rí kíní kan, tínú mi á ti máa dùn, àṣekù dénú.
Excuse me, jọ, mo máa lè kéye ìgbà tí mo ti délé àwọn Ojúlárí ní yí ẹ yìí. Ọmọkùnrin yìí, ìwọ fún ẹ mọ̀ wípé mi like unnecessary familiarity. Ká ní kì í ṣe nítorí tiẹ̀ ni, kí ni mo fẹ́ máa wá lọ sílé wọn? Ah, má gbé yẹn wá o, má tiẹ̀ gbé wá rárá. Ilé wọn ó dà mí ìtú lọ mọ́, mi ì lọ mọ́, fojú larí sílẹ̀.
Jọ.
Tẹ̀ ń ṣe ò gbàgbé, next month lèmi àtàwọn ọmọ mi lọ sí Dubai o, on vacation.
Tó bá tó time yẹn, ọlọ́mọ àbọ̀ àṣírí.
Tó bá tó time yẹn, wo gbàdọ̀gbàdọ̀ máa gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ nínú ilé yìí. Ah, torí Ojúlárí, òun fi mí wọlé lọ, òun fi mí wọlé lọ. Mo kàlù fún ẹ. Ọlọ́run á jí di next month tẹ́yìn àtàwọn ọmọ mi fẹ́ lọ sí Dubai, kò fi economy lọ mí, fi economy lọ mí kó tó wá jí sọ̀rọ̀ nulẹ̀ yìí. In fact, a tún continue nulẹ̀ yìí. Ọ̀rẹ́ mi àti ẹni continuity.
Yeah. Okay. You can go. Then make sure you work on that and take it to necessary place.
All right. Thank you.
Okay. Ah, yeah.
Yes, ma'am.
Mr. Banuso.
Bánúsọ pé méjì. Bánúsọ má bí níyàn sọ.
Orúkọ yín yẹn gan fọ́ ni Bánúsọ. Yeah. Mr. Bánúsọ, mo kàn rí àkíyèsí kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Màá fẹ́ kí ẹ wà vigilant.
Yes, ma'am.
Kéde wà prayerful gidi gan. Ní ìgbà tí mo délé ayé yìí, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ìrírí. Ìrírí dẹ̀ ni àgbà ọgbọ́n. Màá fẹ́ kẹ́ wà very careful, kẹ́ dẹ̀ wà prayerful, because gbogbo aláǹgbá ló da inú délẹ̀, àmọ́ etí náà rùn. Kẹ́ mọ àwọn tí ẹ máa máa rojọ́ yín fún. Kì í ṣe pé kẹ́ rí lè kẹ́ sọ secret yín fún, kẹ́ rí tọ̀hún kẹ́ sọ secret yín fún. Ẹ má máa sọ̀rọ̀ yín fún àwọn èèyàn, please. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣe gan. Èyí tó wà lẹ́nu Ọlọ́run nígbà. Ṣé bẹ́ẹ̀ ṣe sọ ẹ lè máa wò ó bí mo ṣe wà yìí. Mi ń fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n mi, Everything in good faith. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tí bá close mọ́ yín, bó ṣe rí bí nǹkan ṣe wà ní wọ́n ṣe máa gbé kalẹ̀ fún yín. Èmi kàn fi pé tí bá ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ọkàn kan, kò yẹ kí n máa bẹ̀rù pé mo ṣe yẹn, máa bẹ̀rù pé èyí tó ń sòótọ́ fún yàn ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà mà, máa ṣàkíyèsí yẹn náà mà. Ẹ ṣé gan ma.
Well, I believe with God all things are possible. So, kẹ́ wà very vigilant and prayerful bí mo ṣe sọ fún yín. So, yeah, lórí àwọn iṣẹ́ yìí nǹkan, alpha.
As a matter of fact, èmi ló kò bóyá nǹkan tó torí pè mí nìyẹn. Ṣe rí, tí n bá ní parọ́, iṣẹ́ yẹn ti máa wà ní like about 90% completion. Yes! Èyí tó tóbi jù ń bẹ̀ náà ní area àwọn puppies àti àwọn màálù yẹn. Mo dẹ̀ ti make sure pé I disinfect every of their area. So ọkàn wa ti balẹ̀ ní area yẹn. Bó ṣe wá rí area àwọn ẹja àti poultry yẹn, ó kọ̀ kù bí finishing touches díẹ̀.
Ṣé rí bí ẹja tẹ make sure yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Òun ló jẹ́ kí n tiẹ̀ rántí. Because ní next week, a ní order tó pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi ṣe bẹ̀yẹn between now and tomorrow. Tí bẹ̀yẹn bá lè dán.
Tí wọ́n máa kúrò níbí, aago mi tí wọ́n máa gbọ́ báyìí pé mo ti parí iṣẹ́ ni.
Okay.
Kò sí problem pẹ̀lú yẹn ma. Àmì lè disappoint yín.
Ẹ fáìlì yín. Ṣe tàbí ẹ need more ṣe capital?
No, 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 eléyìí tó wà náà tẹ fún mi náà máa sì ṣiṣẹ́ lọ.
Tẹ bá need, mo lè ní kí n send ẹ̀ sí accountant.
Tí bá need, máa jẹ́ kí n gbọ́ mà.
Okay.
Bọ̀ bí iṣẹ́ ṣe ń lọ, èmi ò ló máa need. Kí n kò parí kẹ́ fún mi balance tó kù.
Okay, no problem.
Kàlẹ́ tó máa retí mi.
Yeah, no promise.
Abímbọ́lá. Ah, ah. Kí ló wá ń dá ṣe ń bìbà? Bí mo ṣe jí, mo tẹ̀ ń wá ẹ nínú ilé for early morning devotion. Mi ì wá rí ẹ, mo ní kí n rí ẹ wá sísàlẹ̀. But bó ṣe wà yìí, you look so worried.
Yes, dear, I am worried. I'm worried.
Kí ló dé?
Mo èmi gan mi mọ̀ pé mo tiẹ̀ ti rìn dé gbogbo bí gan, because àlá rọ̀dọ̀rọ̀dọ̀ kan tí mo lá, nǹkan tí mo rí bẹ́ẹ̀, ó bá fún mi gan. You know, ó dẹ̀ mọ̀, I don't dream always. I don't dream often, and each time tí bá, anytime tí bá lè ṣe báyìí, ó máa ń mú túmọ̀ wá.
But kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣòro, to start with, àwọn kankan wà tó pé I didn't tell you anything about, and I want you to please forgive me for that. Nǹkan wo náà ni pé bó ṣe máa gbà wọlé gbà sódì. Ṣòro tí wàá jáde lọ síbi iṣẹ́, ó ti ṣẹlẹ̀ like three or four times. You know, there's usually this mystery man tó máa yọ sí mi. You know, I call him mystery because kì í ṣe pé bóyá bó ṣe rìn débi ló máa ń rìn wá bá mi o. I'm telling you, mo kàn lè dúró tó bá máa kọ́ gbẹ̀gbẹ́ báyìí, ó dẹ̀ ti ó ti appear. Bó dẹ̀ ṣe appear iná ló ṣe máa disappear tó bá sọ nǹkan tó ń sọ tán. I'm telling you. So ó máa ń bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ ara mi. Ó ní bánú sọ, borúkọ mi ṣe jẹ́ pé kí n máa bánú sọ, kí n máa bẹ́ ènìyàn sọ. Ó kó admonish me on several things concerning myself and people. Last time wá fún mi ní kinní kan pé tí bá dé kí n fi sí abẹ́ mi jẹ́ kó mọ̀. I'm very sorry for that, pé mi sọ fún ẹ.
Mystery man tó ń sọ yìí?
Yes.
Is he a pastor or what?
No, he looks more to me like a Muslim cleric. But kì í ṣe pé bóyá gbé Quran àbó tiẹ̀ gbé nǹkan dání o, he appears in white always. Always. Wá fún mi kinní yẹn wọ́n.
Ó fún ẹ ní nǹkan dúró. Ṣé kì í ṣe àwọn àáfàá tó máa mú ètò mọ́? Yes or no?
No, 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 no. No.
Kò fún ẹ ní nǹkan dúdú?
Kò fún mi ní nǹkan dúdú, kò fún mi lọ, kò mú mi lọ nígbà, kò ní kí lọ ṣe nǹkan bí nǹkan.
O mọ̀ orúlé ta ti jáde.
ó Kọ̀ kí wọ́n sápò dẹ̀ fún mi kíní yẹn pé nǹkan kan kan máa appear sí mi for me to know what he's talking about. Mo dẹ̀ délé, mo dẹ̀ fi sábẹ́ pillow. Àlá tí mo wá lá yẹn. Ẹ̀tọ́ tí mo ní lórí ọmọ yìí ò ní kẹ́.
Báwo ni mi ò ṣe ni? Báwo ni mi ò ṣe ni? Wo ẹ, wọ́n ń so ẹran mẹ́ran kíkan kọ̀ọ̀kan pa o.
Ẹran wo ni wọ́n sọ mọ́ra? Wo Ojúládé, jẹ́ kí n sọ fún ẹ o, ẹnì kan gbà kàtà lọ́wọ́ akitì o.
Ojúládé sọ̀hún, ṣé wọ́n nìkan ló dáyé fún ni? Ọmọ láṣọ o, ọmọ tèmi lélẹ̀. Bá gbé.
Má gbàṣọ lára mi.
Bó ti gba eléyìí, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí o lè ọ̀fọ̀n.
Ṣọ́tán àìtí kò ifá ńlẹ̀, ifá ti ń ṣe.
Ṣé mo pariwo tó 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 lórí ọ̀rọ̀ Ojúlarí yìí? Ojúlarí ọ̀rẹ́ òdenu. Ayé mi ò, Ọlọ́run mà ṣe o. Onídùúró wa ò mà ṣe o. Ah!
Àlá yẹn ṣùgbọ́n àlá máa ń gọ̀ púpọ̀ jẹ́ bóyá ọkọ̀.
Alẹ́ wo ló ń gọ̀? Ó tún ti bẹ̀rẹ̀. Ókè, ogun tó ṣe sí ẹ kò tí ká lójú àbí? Ó tún fẹ́ máa ṣáìdì àlángọ̀. Jọ, ó ṣe fìyàn kan lálàá ní father side ẹ. Àbí nídìílé ìyàwó nẹ́bí bẹ̀. Wọ́n tó máa jẹ́ pé ọ̀rẹ́ Ojúlarí ló máa rí lójú àlá ẹ̀.
Nǹkan tó bá fún mi.
Definitely òun ló ń ṣe ẹ́. Ó ń sàṣìwá ní wo. Jésù ò ṣe o, Olúwa ò ṣe o lórí ìdílé mi, lórí ọkọ, lórí ọmọ, lórí ayé mi, I worship you. Ẹ wo, ìkòkò onígbà omi kó bẹ̀rù kó tún wá tún gba ṣoṣo nú ẹ̀. Mo dẹ̀ respect yín, respect tí mo ní fún yín at least ó ṣì kù díẹ̀. If not, mi ìbá embarrass yín gan lójú àwọn tó jókòó tì yín nínú ilé yẹn ni. Tí ẹ̀mí sọ pé kí wá síta bíbá kí rọra sọ fún yín. Ẹ ká ní kí n ṣe bẹ́ẹ̀ ni, mi ìbá yẹ̀yẹ́ yín burúkú burúkú ni, ẹ̀yin ìka aláìda èèyàn yìí.
Ẹ ní sùúrù.
Ẹ jọ, mi ìtorí títí yín wá síbí ìbàyí rárá. Èmi àtọkọ yín la jọ ń ta, so kò sọ̀rọ̀ lẹ́nu yín.
Mami Títí.
Daddy Jídé.
Èmi màá ní mo wà lórí ìdúró.
Ah ah. Ṣe bẹ́ẹ̀ yín Ojúlarí? Orúkọ tiẹ̀ máa ń roni lóòótọ́. Ojúlarí ọ̀rẹ́ òdenu. Kò dénú lóòótọ́. Tó jẹ́ pé nínú gbogbo ọ̀rẹ́ ọkọ mi, ẹ̀yin ni mo lè sọ pé ó ṣe fún jù. Kò ṣe fún ẹbí ẹ̀ gangan tó yín. Kí ló dé? Kí ló dé tẹ̀ ẹ̀rọ ṣọ́ tẹ̀ ẹ̀rọ jẹ́ tẹ̀ ẹ̀rọ mèrè sí i? Ẹ wo, èrò gbọ́dọ̀ ní ọkọ mi. Nǹkan kan gbọ́dọ̀ ṣọkọ mi torí pé àlẹ́ ẹ̀ máa ń ṣe. Kí lẹ̀ ránjú wọn lójú oorun fún?
Ẹ jẹ́ dúró ná, ẹ ní sùúrù mi tẹ́ bá dé yẹn. So nítorí àlà ń sìn, òun lẹ ṣe wá sí ìbẹ̀tẹ̀ wá ń pariwo. Torí bóyá jẹ́ ni o, lẹ wá ń pariwo tó tó yẹn lé wa lórí. Kí ló dé? Lórí àlà. Ah, ẹ tí èkè yìí sí náà, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ, ẹ nítorí bó ṣe jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Òkè ẹ̀ bá náà mi.
Mi ò ní láti nà yín. À ń ṣọ̀tá ara wa.
Ẹ bá tiẹ̀ wọṣọ ọjà.
Mi ò tiẹ̀ lè wọ̀.
Ẹ wo, ọkọ mi ò ń ṣe wòlíì, kò ń ṣàríran, ṣùgbọ́n àlẹ́ máa ń ṣe. Tó bá dẹ̀ ṣe rí báyìí ló máa sọ, kò ń parọ́. Mo sọ pé ọkọ yín ranjú mọ́kọ mi lójú oorun, ṣó fẹ́ pa ni?
Àlá.
Àlá ni bẹ́ẹ̀ ni.
Ló fa gbogbo eléyìí.
Wo wo wo, mi tiẹ̀ bá wọ̀ orí jọ́sẹ̀, ẹni tẹ́mi àti ẹjọ́ ń ta òun rè. Mo wá kìlọ̀ fún yín ni, lẹ́yìn eléyìí báyìí, gbogbo ayé àgbọ̀n kan tá a ṣe tí lè fi jóná. Bẹ́ẹ̀ ni mo sọ fẹ́yìn méjèèjì.
Ẹni sùúrù.
Ojúlarí ọ̀rẹ́ òde.
Ẹ ní sùúrù ìyá wa, ṣe ti gbọ́. Kí ló dé, kí ló lè tó yẹn? Ẹ̀yin náà tá a bá sọ fún yẹn ní máa gbọ́. Ṣe bẹ́ẹ̀ rí nsìn? Ṣé mi lè bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ́ tó wá pariwo ń bíbá yìí, irú nọ́sẹ̀nsì wo nìyẹn?
Bánúsọ, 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 wéréwéré lewé náà jó ni, wàràwàrà lọmọdé tókè èsìsì ń bọ̀. Léni ni kò ní dọ̀la, afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kangi oko lára. Dábàá ọwọ́ ayé ti bà iná mọ àfẹ́mí àfẹ́mí. Owó tó fẹ́ máa gbé lé ayé náà yẹn, ìgbà tó bá dọ̀run, báyìí kó lọ máa ná ń bẹ̀. Proposal tí mo submit fún yín, kí ló ràn pẹ̀lú ẹ̀? Kí ló ràn pẹ̀lú ẹ̀ pẹ̀lú tí Bánúsọ submit tó fi jẹ́ Bánúsọ lẹ́gbẹ́ lẹ́ award iṣẹ́ fún?
Kí dẹ̀ wá ń ṣe bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ gangan ló ṣe rí mà.
Mr. Ojúlárí, ṣe rí àwọn management, àwọn náà decide. So not me.
Ẹ decision burúkú nìyẹn. Tí wọ́n bá decide, iṣẹ́ yẹn ò lè sọ fún wọn ni. Ah, ẹ wò ó, ẹ jẹ́ n sọ tọ̀rọ̀ fún yín. Bánúsọ ti envelope yín ni. Ó ti fún yín, ó ti wá nǹkan kan fún yín. If not, kí ni proposal tó fún yín, kí ni èmi fún yín?
Mr. Ojúlárí, kí lẹ sọ yẹn náà? Hi? Ìyẹn ni kẹ́ má sọ.
Ẹ máa sọ náà, máa sọ náà because
Ẹ má sọ yẹn. Ṣe rí, I, Mrs. Omotosho, Managing Director of Wuda Farm Limited, I can't do that. Ẹ má sọ yẹn, ẹ count me out.
Ẹ wò, something is fishing.
Like?
Yes, because nǹkan tí Bánúsọ submit lèmi náà submit. Why tó jẹ́, in fact, mo ti ń bá yín ṣiṣẹ́ before Bánúsọ. Why now tẹ̀fí wá jẹ́ pé òun lẹ̀ ń gbéṣẹ́ fún? The last one náà òun lẹ gbé fún.
Ẹ wò ó, ṣe rí proposal tí ẹ mú wá, tí Bánúsọ mú wá, orúkọ ni wọ́n wò ó. Wọ́n dẹ̀ decide, not me.
So èmi ò wà capable láti ṣiṣẹ́ àbí?
You are capable.
Èyí tí ń bá yín ṣe mi ò kò wà ókè àbí báwo?
Ìdùnnà, ṣé mi lẹ ti ń bá wa ṣiṣẹ́?
Ẹ̀ẹ́n, kí ló wá?
Ó ti pẹ́ tẹ́ ti ń bá wa ṣiṣẹ́. Ó ti pẹ́ tí Bánúsọ náà ti ń bá wa ṣiṣẹ́. Not me. But ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, I don't like it.
Tó bá jẹ́ tówó ni, èmi gan ready láti spend ẹ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Eléyìí kì í ṣe lọ reapply yẹn, mi ò rò bó máa work. Ọgbọ́n tẹ bá máa bá mi dá sí, òun ní kẹ́ sọ.
Nǹkan tí mo lè sọ fún yín òun ni pé kẹ́ reapply fún ní contract míì tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín.
Ní lè reapply?
Yes.
Èyí tí mo eléyìí tó wà lẹ́yìn gan. Ẹ wo, ẹ jẹ́ kí n sòótọ́, solution ní kẹ́ bá ń wá sílẹ̀. Look here, madam, èmi gan tó bá jẹ́ tówó ni, I can spend the money.
By the way, ṣe bí ọ̀rẹ́ lẹ pera yín?
And so máa fún mi, ó máa gbówó tiẹ̀ fún mi ní, àbí kí ni madam sọ yìí?
You have to reapply. Mo busy lókè.
Madam, madam. Ee, gbẹ̀gẹ́dẹ́ gbiná, ìmọ̀ rí o. Ẹ̀ẹ́n, bánú sọ, ìwọ fẹ́ dì mí lọ́wọ́ mú, àbí? Tọmọdé bá gbọ́gbọ́ kúkú ni, ìyá ẹ̀ náà gbọ́gbọ́ sísì. Má worry, game lájọ́ ń ta fúnra wa. Ilé iṣẹ́ tó yẹ pé ó wá bá mi ń bẹ̀, ó fẹ́ dì mí lọ́wọ́ mú bẹ̀. Kò ní work, kò ní work, kò ní work, ẹ má worry. Bá wí tán, a ní ẹ gba chicken change, máa fún mi ní token, èmi, token money. Ẹ máa lọ, tó bá dọ̀run máa lọ náwó, màá rí bóyá wọ́n máa náwó lọ́run. Ah! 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 Ojú ta. Ah, kí ló dé?
Dad, Dad, what is this that you've caused for yourself? Daddy, what is this that you've caused for yourself? You've caused for the family. Daddy, kí ló dé ti ṣe now? Ah, ọ̀rẹ́ yín tímọ́tímọ́, ọ̀rẹ́ yín tẹ́jọ́ dàgbà láti ilẹ̀, Daddy, tẹ́jọ́ dàgbà. Look at what you did. Lòun ló ti bounce back, Daddy. Daddy, it's unfair. It's unfair. This is wickedness. This is wickedness. This is wickedness. Ṣé ọmọ nǹkan tí ọ̀rẹ́ yín ti ṣe ní life èmi àti Kẹ́mi? Ṣé ọmọ nǹkan tó ti ṣe ní life wa, Daddy? Láti 100 level wọ 300 level, Daddy. It is this same your friend and God. Ẹ sọ pé wọ́n ń gbọ́ iṣẹ́ fún ọ̀rẹ́ yín, wọ́n ń gbéṣẹ́ fún ọ̀rẹ́ yín, wọ́n ń gbéṣẹ́ fún ọ̀rẹ́ torí òjòwú, Daddy. Ẹ wò kọ́ tẹ́ ṣe. Ṣé yín mú àdúrà tí ọ̀rẹ́ yín ti ń gbà? Èyí mú àdúrà tó rẹ̀ ti gbà. Daddy, you can pray. Instead of you praying, ẹ máa jáde lọ. Èyí sí àgẹ̀ lọ bá lé ní kẹ lọ kọ́ ọ̀rọ̀. With the little you are, don't tell me to calm down. With the little you are seeing, Daddy, you can establish. Now look at your friend, Daddy. Ẹ wò kọ́ tẹ́ ti ṣe, Daddy. Ẹ wò kọ́ tẹ́ ti ṣe sí family nsìn.
Ẹ torí tó bá bínú, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Èmi gan mọ̀ pé mo ti dẹ́ṣẹ̀, mo dẹ̀ ti dẹ́ṣẹ̀ sọ́lọ́run àtẹ̀yìn ọmọ tí mo bí. Ṣùgbọ́n ẹ ní bínú ni. Ẹ jọ̀ọ́, I find a place in your heart to forgive me. Nítorí tí náà ni, nítorí tí náà ni, kó lè dáná ni mo bá kiri. Ẹ má bínú, ẹ má bínú.
Daddy, Daddy, ẹgbọ́n nǹkan tẹ́yìn náà lè tẹ̀ ń sọ sí.
Ẹ má bínú.
Ẹni kọ́ la lè dà. Ọmọ wọn báwọn àgbàlagbà náà ṣe sọ pé ọmọ kì í yájú sóbì ẹ̀, but ẹ jẹ́ màá sọ nǹkan tó wà nínú mi. Ẹ sọ pé kọ́lá lè dà. Èèyàn tó bá ṣiṣẹ́, báwo ló fẹ́ jẹ́ kí ọ̀la dà? Wọ́n ní kí n má máa bínú orí ọmọ làkejì ẹ̀. Same person yìí náà ló máa help yín, ló ń help family wa. Ẹ Daddy, èèyàn tó bá ń jowú inú kó para àbí kó pẹ́ bí. Ẹ wo sí, ẹ wo wàhálà tẹ cause for everybody. Ọmọ máa fojú ọmọ bàbá ìkàwọ̀ wá ń sìn. Ẹ Daddy, kò tẹ̀ ń ṣe ẹ̀yin nìkan lẹ tí wọ́n á rán wàhálà yẹn. Àwọn èèyàn àti family tẹ̀ ló ń rán wàhálà yẹn sìn. Ẹ.
Daddy, Daddy, ṣe pé final mo fẹ́ wọ̀ báyìí? Assurance wo ló wà pé ọ̀rẹ́ yín Mr. Banuso máa ràn mí lọ́wọ́ jáde kúrò ní school? Assurance ló wà? Ṣé bẹ́ẹ̀ ṣe wà báyìí, ẹ fẹ́ lọ iṣẹ́ ni, Daddy? Ẹ fẹ́ lọ iṣẹ́ ni? Now me, I and my younger sister, we need the grace of God to come out of this, Daddy. Daddy, ẹ kò tó sí kọ́ sí family. Ẹ kò tó kọ́ sí family.
Ẹ má bínú, ẹ má bínú. Mo mọ̀ pé gbogbo ètò ìṣẹ̀lẹ̀ yìí náà, iṣẹ́ èṣù ni. Àti pé mo believe pé eléyìí náà máa kọ́ yín lẹ́kọ̀ọ́. Nítorí tó bá di ọjọ́ ọ̀la, Ẹ rí ẹ̀kọ́ kọ́ ní ara nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ kọ́rọ̀ jọ. Ilé ayé asán ni. Vanity upon vanity. Mo lè dógún, mo lè dọ́gbọ̀n. Níbo là ń kó lọ? Nítorí náà, ipòkípò tẹ́dà bá bá rẹ̀, ó ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo mọ̀ pé a kọ́ yín lọ́gbọ́n, á dẹ̀ kọ́ everybody lọ́gbọ́n wípé ká máa ní ìtẹ́lọ́rùn wípé ní ilé ayé. Ẹ ṣáà máa bá mi gbàdúrà k'Ọlọ́run foríjì mi. Mo dẹ̀ fẹ́ kẹ́yin náà foríjì mi nítorí pé mo ṣẹ̀ yín, mo ṣẹ̀ ẹlẹ́dàá yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ṣé gbọ́?
Stop it. Ẹ má bínú. Nǹkan tó yẹ ṣe ń kú díẹ̀ káàtó, ẹ má worry, Ọlọ́run á change everything pẹ̀lú àwẹ̀ àti àdúrà. Mo mọ̀ pé Ọlọ́run tí à ń sìn kò dẹ̀ ní dójú tí ó máa gbàdúrà wa, tẹ̀ máa dáríjì yín. Daddy.
Dad, Dad, you know how much we love you. Mo lè gbàdúrà pé Ọlọ́run á gbàkóso. Ọlọ́run á gbàkóso. Ah, Ọlọ́run ò ní pa yín fún wa.
It's all right, it's all right.
Okay.
Màámi, ẹ wò, ẹ ṣáà máa bá mi dúpẹ́. Ẹ máa bá mi dúpẹ́. Tolórí kórí orí ojú la bí ò sọ mí dòkú ọ̀sán. Ẹlẹ́rù ti gbé nǹkan ẹ̀. Ah! Ó ń jẹ̀rora bíi. Hey! Kí lẹ sọ? Tábí Bọ́lá bá sọ pé ká ló ní dá lóhùn. Kí la fẹ́ lọ ṣe ń lé wọn? Hey! Ẹ fi egbò yẹn lẹ̀. Oh my God. À ń sọ̀rọ̀ tàwọn ẹni bí ẹ tún sọ nǹkan mi. Ṣé bíbí ni mo promise yín? Màá send ẹ. Ẹ má worry. Before the week runs out. Ẹ gbọ́ gbàgbà, ẹ gbọ́ gbàgbà. Okay, ma. Pẹlẹbẹ, kí ló ń ṣe lórí ìjókòó? Oúnjẹ tó ń sè nǹkan.
Ó kù díẹ̀, tó 5 minutes.
Okay, torí ẹ̀ ló ṣe ń wá Africa Magic Yorùbá. Gba kitchen lọ. Gba kitchen lọ. Àmọ̀ pé Africa Magic Yorùbá ló lè ṣe lóòótọ́. Jẹ́ kémi náà wá continue. Níra ni.
Ta ni ẹ? Ọlọ́run ló jẹ́ mi ni. Ẹ máa jẹ máa tọrọ owó káàkiri. Gbogbo wọn ká máa tọrọ owó káàkiri ilé olówó. Gbogbo ẹ̀ pàdé, help me, help me. Ṣé
Kí ló máa ń ṣe ẹ́? Ṣé ò gbóhùn wa ni?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé n kò gbóhùn yín?
Ṣáwa la ń tọrọ owó, la wá tọrọ owó ń bí báyìí?
Ṣé ẹ ní appointment pẹ̀lú madam mi?
Ṣé àwa ti wá dẹni tí ò lè wọlé síbí mọ́? Ó ti ń di pé tá a bá ní appointment ń sà lè wọlé mọ́.
Àbí?
Ah, láti gbà wo?
Wórówóró ẹ̀ yí òtútù bẹ̀rẹ̀ lé ní àbí? Sórí tí ń bá tiẹ̀ dànù, ara ẹ̀.
Wọ́n lọ́nà jẹ́ ká wọlé. Ṣé ọ́fíìsì tẹ̀mí kọ́ ni mo wà ní? Ó dà, ó yẹ, ẹ bọ́ta. Ẹ bọ́ta.
Kí ló ṣe?
Má pẹ́ra mi sí lọ́rùn o.
Ṣílẹ̀kùn kọ́.
Ẹ ṣàyè, ẹ ṣàyè, ọkọ̀ ní kí n má ṣílẹ̀kùn fún yín.
Ó dà, má bínú, má bínú.
Ṣé ẹ ṣẹ̀ mi tẹ́lẹ̀ ni?
Má bínú. Má bínú.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Oníranù. Bàbá yìí ó máa wá nǹkan mi bí. Ṣé o rò pé wá ṣeré bí ilé nìyí ni?
Èyí mi.
Kí ló máa ń ṣe ẹ́ náà?
Ṣe ń wá bí ni?
Ṣé o rò pé wá ṣeré bí yìí ni?
Ẹ má bínú, madam.
Má worry, má worry, wàá gba ṣéǹjì ẹ lọ́fẹ̀ẹ́. Màdámù ẹ̀dà.
Ẹ bọ́ sí báyìí, ẹ bọ́ sí bí. Ẹ ṣe síbi tẹ́ ẹ wà.
Wọ ọmọ Lámbébé. Ṣé o mọ̀ pé àwọn ẹ̀dẹ́ ti máa ń pọ̀ ju òótọ́ rẹ̀ lọ?
Èwo ló fariwo? Èwo ló fariwo ìburúkú ń bẹ̀ yẹn?
Màdàmú àwọn ni.
Hey! Aṣọ́ta tí ẹ pọ̀ fún mi nínú ọ̀rẹ́ ṣá. Ẹ̀yin tẹ̀lé eléyìí wá sínú ilé ti tèmi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kí ni nǹkan tí ẹ mú ọmọbìnrin yìí wá ṣe nílé mi náà?
Àhá, ìyá Títí. Ṣé ò dúró ju wa ni? Ṣé mo bá wa tẹ̀lé wa ni? Àwọn settlement la ṣe tẹ̀lé wa náà, ó ní ìdí ẹ̀ náà.
Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí ẹni yìí àtọkọ ẹ ṣe àbí ẹ
Kí ló ṣe ọ̀rẹ́ wa?
Ọkọ ẹ fẹ́ pa ìdílé mi lára.
Ẹ wá sọ pé kí n gbẹ́bẹ̀ òkè kí n tún máa bá ṣe lọ àbí?
Ṣe sùúrù.
Wọ́n lè ráyè fi poison sóúnjẹ fún mi. Ìrẹ́ ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ mọ̀ bẹ́yìn méjèèjì. Ẹ ṣẹ̀ mí àníjà. Bẹ́ẹ̀ wọ́n máa ṣẹ̀yìn lẹ́yìn nítorí tọmọbìnrin.
Okùn òun wó ruru ká wà ruru. Ẹ má bẹ́ẹ̀ náà ni má bínú.
Láńbébé.
Ọ̀rẹ́ mi.
Ẹ jọ ẹ jọ ẹ jọ. Má tọ́ nǹkan ńlá wá fún mi rárá.
Mi ì tọ́ nǹkan kan.
Kò lè ṣiṣẹ́ o. Ọlọ́run tó ń gbé nínú mi ó ju títáyé lọ o. Ẹ tún sanwó yẹn fún babaláwo lọ́tọ̀. Ẹ sanwó yín náà ni o. Kò lè ṣiṣẹ́. Wo Láńbébé. Ṣó ti rí àwọn méjì yìí? Mi ní problem pẹ̀lú wọn o. Ìgbàkigbà tó bá ti wá sí ìbà, jẹ́ kí wọ́n wọlé. Ǹjẹ́ o ti sáàchì báàgì yẹn? Ṣé wọn ò tún mọ́gùn wá?
Ara wọn tiẹ̀ Ara yín gan rùn.
Ọ̀rẹ́ mi, mi ìgbóògùn wa. Mi ìgbóògùn wa.
Hello.
Kọ́ bá wọlé, ó yẹ move.
Ọ̀rẹ́ mi.
Ó yẹ move.
Má bínú.
Ìjà lóde lórí ìdòwò ẹ̀.
Sori tí n bá fún ẹ lẹ́sẹ̀ lẹ́nu, tí n bá fún ẹ lẹ́sẹ̀ lẹ́nu, ìyá títí.
Kí ló ń ṣe ẹ́ náà?
Ìwọ.
Ẹ máa lọ. Ẹ máa lọ.
Ọ̀dà mi ò lọ.
Jẹ́ ká lọ.
Ẹgbẹ́ ni wà.
Fi sílẹ̀.
Ẹbí ẹ kọ́, ẹbí ẹ kọ́. Wọ́n 1,000 tí mo máa ń fún ẹ, ó ti tán lónìí.
Ẹ ṣe ẹ má fún mi mọ́. Ẹ wo tọba orí wọn bẹ́ẹ̀ tó lásàrà tù. Ẹ bólóbù kúrì ṣé kẹ́ ẹ bá wọn rìn? Tẹ̀lé kó bẹ́ẹ̀ blast gbogbo wọn papọ̀ ní ọlá pé wọ́n ti separate ẹ̀ lọ́tọ̀ ni. Wọ́n rí bẹ́ẹ̀ bí àpàrọ̀ tòmátì.
Mummy, mummy, èdè bá daddy sọ̀rọ̀ kẹ́ lọ kí ọ̀rẹ́ wọn Ojúlárí, ẹ dáríjì wọn, mummy.
Òótọ́ ló sọ ọ́. Àti ṣe bẹ́yìn lẹ kọ́ wa pé ká máa dáríjì àwọn tó bá ṣẹ̀ wá. Èèyàn ṣáà máa wọ̀ rẹ̀ kan rẹ̀ nìyẹn kí wọ́ta kan tà náà ẹ̀ dẹ̀ dáríjì wọn.
Ẹ̀yin ọmọ yìí, mo fẹ́ kí nǹkan kan yé yín lénìí. Number one, kì í ṣe gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìdáríjì. Number two, ẹni tó bá ń lépa ẹ̀mí èèyàn, tó ń wá ìpalára èèyàn, èèyàn máa ń sá 440 fún ni. Èèyàn máa ń sáré, èèyàn máa ń jìnnà fún irú èèyàn bẹ́ẹ̀ ni. Ok, Mr. Ojúlarí tẹ̀yìn sọ yìí, ó fẹ́ pa bàbá yín lára. Nǹkan tó bá dẹ̀ pa bàbá yín lára, ṣe mọ̀ pé ó ti pa èmi ìyá yín lára, ó dẹ̀ ti pa ẹ̀yin fúnra yín lára nìyẹn. So nígbà tí Ọlọ́run dẹ̀ ti gbàdúrà tiwa, since tó yẹn pé báyìí ni inú wa ṣe rí tó funfun ẹlẹ́rù ló máa forí ẹgbẹ́ rẹ̀, ó dẹ̀ ti gbé nìyẹn. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ ká tún lọ kí fún? Kí la fẹ́ lọ wò fún?
Madam, ẹ má bínú pé ẹ kò pè mí sọ̀rọ̀ tí mò ń yẹnu sí ṣọpọlọ. Ibi tí mo ti ń nu mọ́tò bẹ́ẹ̀ ni mo gbóhùn àwọn àbúrò mi. Audio wọn ló ta sí mi létí.
Audio?
Ẹ ìyẹn ọ̀rọ̀ tó ń sọ ni mo pè lọ́díò wọn wípé kẹ́ ẹ forí jì wọ́n. Bọ́lá bá ti gbèjà ẹ̀dá báyìí, kí nìyẹn tún dára ẹ̀ láàmú sí? Ọlọ́run ti gbèjà yín, ẹ fọkàn balẹ̀, ẹ lọ. Ẹlẹ́rù ti forí gbẹ̀rù rẹ̀, a kò ní sunkún náà gbà yìí, a kò ní sunkún.
Àmì àní sunkún, àmọ́ kò sọ̀rọ̀ ń di ẹ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yin ẹ padà sáyé yín.
Ẹ jẹ́ kọ́rọ̀ wà ń bẹ́ẹ̀, ẹ jẹ́ kọ́rọ̀ wà bẹ́ẹ̀ kó jẹ́ pé plane àbáyọ kó ní àti bí.
Ṣe bá mẹ́nu bà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wàhálà ni o. Mo sá fún ọ̀tá mi, mi ò jẹ̀bi o. Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn.
Mr. Abaniso, ẹ really impress mi gan ni pẹ̀lú iṣẹ́ tẹ́ ẹ ṣe fún wa. Wọ́n ní tí eegun ẹni bá jóore, orí máa ń yá àtọkùn. Accountant, ẹ gbà. Ẹ ṣe necessary things.
All right.
Kẹ́ fún wọn ní balance wọn torí mi rí reason tá a máa fi delay balance.
All right, I will, ma. I will.
Ẹ ṣé gan.
Ah, in fact, ẹ ṣé gan.
Thank you so much.
Yeah. Again, ọ̀rẹ́ yín Mr. Ojúlárí, how far? Báwo ni condition ẹ̀ ń sìn? Torí mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí i.
Madam, kọ́lọ́ ṣá máa ṣàánú wa ni. Kọ́lọ́ kọ́ máa ṣàánú wa. Ṣe rí ọ̀rọ̀ tí Ojúlárí yẹn tí bá ní kò jẹ́ káyéfì fún mi, irọ́ ni mo pa. Àmọ́ bàtẹ́lẹ̀ tí wàá dà báyìí náà, kò sí nǹkan tí a lè ṣe. Ṣe Ojúlarí mà, mo fi inú tán, mo fọkàn tán, kò sí nǹkan tí mo fi pamọ́ fún.
Oh my God.
Bó ṣe rí nìyẹn.
Rere tẹ̀ ń ṣe òun ni kẹ́ máa ṣe lọ. Because rere ló pé, ìkà ò pé. Ẹni tó bá ń ṣe rere kó máa ṣe lọ. Ṣẹ́rí ẹni tó bá ń ṣe ìwà burúkú kó continue, ó máa kẹ́sùn ẹ̀. Ẹ̀sùn ẹ̀ ń bọ̀ fún un. Rere tẹ̀ ń ṣe yẹn òun ni kẹ́ máa ṣe lọ. Ṣé ti gbọ́? Once again, congratulations.
Thank you so much. Thank you so much, ma. Thank you.
Congratulations.
Thank you, thank you, madam. Thank you, ma.
Daddy Títí, mummy Títí, ẹ jọ̀ọ́ Ọlọ́run mo fi bẹ̀ yín nítorí tọlọ́run, títóbi ti Ọlọ́run. Ẹ jọ̀ọ́ bá mi dáríjì ọkọ mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Bẹ́ẹ̀ bá ti ẹ̀rọ tèmi àti tiẹ̀, ẹ bá mi wo tàwọn ọmọ yìí. Ẹ̀yin náà lẹ ti ń bá mi cater fún wọn látìgbà tán ti bẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ ń responsible fún gbogbo nǹkan. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi torí tọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bánúsọ, Bánúsọ ọ̀rẹ́ mi, mo mọ̀ pé mo ṣẹ̀, mo dẹ̀ ṣẹlẹ́dẹ̀, ṣùgbọ́n màá fẹ́ kó wábì kan lókun ayẹ, kó foríjì mi. Mo fẹ́ kó wo tọ́lọ́run mọ́ mi lára. Nítòótọ́, ó gbìyànjú fún ẹbí wa, ṣùgbọ́n ojú kòkòrò, àìnítẹ́lọ́rùn, ìlara, ìmọ̀tara ẹni nìkan, òun ló ń dà mí láàmú. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, dáríjì mi, dáríjì mi. Mo mọ̀ pé eléyìí máa kọ́ àwọn tó bá ń wúrú ìwà tí mo wù yìí, á kọ́ wọn lẹ́kọ̀ọ́. Mo fẹ́ kó sin Ọlọ́run lára mi. Bánúsọ, jọ̀ọ́ dáríjì mi, dáríjì mi.
Ìwọ náà ti sọ mọ́rọ̀. À ń ṣe Ọlọ́run ọba ọdẹ ń dáríjì ìwà ní tiwa. Kàyéfì ló kọ́ jẹ́ fún mi. Ojúlarí, kàyéfì ló jẹ́ fún mi. Nǹkan tí ó ṣẹlẹ̀ gangan báyìí mi ò mọ̀. Níwọ̀n tó jẹ́ pé tí nǹkan ire bá wọlé tọ̀ mí wá báyìí kí tó wá sọ fún ìyàwó mi, ọ̀dọ̀ ẹni mò ń bọ̀. Wàá ti jẹ, wàá ti mú bẹ̀ kí ìyàwó mi àtàwọn ọmọ mi tó jẹ kó tó mú bẹ̀.
Ó dẹ̀ ní sùúrù. Wo.
Mo ti da, no, no, no.
Ṣé o ti rí, tá a bá sọ wípé ká wo dídùn ìfọ̀n, a máa ọ̀rá dé egun ni. Ẹ wo, Ọlọ́run ti ṣe èyí tó máa ṣe. Ó ti gbé e lékè. Ah, ṣé ti rí? Ah, uncle, ẹlẹ́dàá yín rí. Bí mo ṣe wà yìí, pépépépépé nìkan ni mo mọ̀ ọ́ ṣe. Ìyàwó yín tó jọ́rẹ̀ẹ́ mi mọ̀. Ọjọ́ yẹn tèmi ti wá pariwo bí wà tèmi ṣe rí nìyẹn, tí n bá ti sọ mind mi, ó ti tán síbẹ̀ nìyẹn. Lóòótọ́, àgbìyànjú àdúrà. Ẹ kò sẹ́ni tí ò ní jẹ́. Gbígbìyànjú àdúrà wa kẹ̀dẹ̀rẹ̀ lórí ọkọ mi, lórí mi, lórí ìdílé wa ni. Ṣùgbọ́n níwájú Ọlọ́run àti ènìyàn, a fi ọjọ́ kan ro ibi sí ìdílé yín rí. Dípò pé a máa wá mú orúkọ uncle lọ síbì kan wípé no. Ẹ̀yin náà mọ̀ pé àwo tí ẹ wà fetish, you know. Bẹ́ẹ̀ ṣe mọ̀ gbogbo ẹ tí bí bó ṣe máa rí. Ẹ ṣáà jẹ́ ká gbà fún Ọlọ́run ni and mo forgive yín, mo dẹ̀ mọ̀ pé ọkọ mi náà ti dáríjì yín.
No, no, from the bottom of my heart, no.
Ẹ jọ̀ọ́.
It's okay. Jalo, a máa débi kan, so bó bá ṣe jẹ́ náà, a máa padà. Yẹ náà náà. Ẹ pẹ̀lẹ́, a máa tún máa yọjú sí ẹ. Ọ̀rẹ́ mi.
Ah, ó ti lọ tí ẹ̀ ṣe ẹ̀.
Sọ má bí èèyàn sọ.
Bàbá.
Ẹ̀lẹ́ ẹ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe mọ̀ pé
Jókòó náà sì jókòó náà.
Ẹ jọ̀ọ́, ta ló wọlé o?
How did he?
Mi ò mọ̀. Ẹ ra sàn.
Ẹ̀lẹ́ o, ẹ̀lẹ́. Mo sọ fún ọ, mo ní tó bá tásìkò tí ń fara mi hàn, bó ti gbọ́dọ̀ rí nìyẹn.
Àwọn dájú wo ni?
Mò ń bọ̀ wá, mò ń bọ̀ wá. Bánúsọ, orúkọ ọmọ gbọ́dọ̀ máa ru ọmọ. Ní ọ̀rọ̀ tá a jọ sọ ni, èsì rẹ̀ ló délé ni, ẹ̀san ló kélé ni. Ǹlẹ́ o ọ̀rẹ́, bí ó ṣe ń wá lọ́kàn mi yìí, ó máa jẹ́ Ojúlarí, àbí?
Bẹ́ẹ̀ ni sà, Ojúlarí ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ojúlarí, ọ̀rẹ́ ò dékùn. Orúkọ rẹ̀ náà ṣiṣẹ́ lára rẹ̀ lénìí. Ńgbè èèyàn bá fẹ́ dáwọ́lé nǹkan tí ó kọ́kọ́ ké sí wọ, àmọ́ tó ń fún ọ ò tẹ́ ọ lọ́rùn. Ó wá wò pé n tó yẹ kó fi sẹ̀san oore náà ni kò kúfẹ̀ kan pa. Ká ṣe ní pátápátá là á fọ́jú. Kò.
Kùmọ̀kùmọ̀ là á dẹ́tẹ̀ ojú àfọ̀fọ́ tán, ìjà ní í dálẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Èṣù náà máa wà ń bẹ̀ gbẹ́ ẹjọ́ ń ṣe rìhásà fúnra yín. Àdúrà wa gbà. Ohun tó ṣe yìí ó yẹ kó lè kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Kò yẹ kó tiẹ̀ jẹ́ pé ó yẹ yóò kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́kọ̀ọ́. Torí ní tí mò ń kìlọ̀ fóun tó wọn ò gbọ́, tá a bá bánú sọ ní tí ó bá ti wà nínú ẹni, tá a bá ti lè sọ síta, kì í ṣàṣírí mọ́. Àmọ́ tó wá fi gbé àṣírí rẹ̀ tó gbélé ọ lọ́wọ́, èsì tó yẹ kí wò ó fún náà ni pé kó o dá ikú padà sí i. Kò dáa tó. Àfọ oníkéwú ó sọ̀rọ̀, ó ní al-ihsanu yudraku bil-ihsan wala yujzal musi'u illa bil-ihsan. Àfáà ní dáadáa a máa lépa bá dáadáa ni. A ní sun ẹni tó ṣaburú lẹ́san kan, déédéé ẹ̀san ìkà tó bá ṣe náà ló gbà, déédéé ń tó o fẹ́ òun náà ló padà sí òun. Àwọn ń bọ̀ wá lórí ọ̀rọ̀ tí ọ bánú sọ, má bẹ èèyàn sọ. Ah, dúpẹ́ fórí rẹ, dúpẹ́ fọlọ́ ọba tí ò fi ọ́ lẹ̀, tí ò fi ọ́ fọ́ta mú. Ọmọ sí Ọlọ́run kò ní kí ipa ọ̀tá ó ká ọ ni, àfi kó dáríjì ọ̀rẹ́ rẹ. Torí tó o bá dáríjì, ní tó ń ṣe yìí ò lè kó ń bẹ́.
Ah, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́.
Bí ó ti bá kú ni, bí ó ti bá kú ni.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Dákun, dákun, dákun.
Ẹ ṣàánú mi. Ẹ bá wo táwọn ọmọ yìí, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́, ẹ má jẹ́ tó mú ọ̀sán gan. Torí tọ́lọ́, please. Ẹ má jẹ́ kí n dopò ọ̀sán gangan, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, ńgbà tí tó bá jẹ́ pé nǹkan tó dáwọ́ lé orí ọ̀nà àbáyọ ńbẹ̀, kí ni ó bá ti ṣẹlẹ̀ sí lódì mi báyìí?
Orí ọmọ ni, orí ọmọ ò ní jẹ́ kọ́mọ ó kú. Bó bá kú sẹ̀sẹ̀ báyìí, kọ́mọ olóòrí jì sí kòtò, mọ̀nàmọ́ná ó ṣiṣẹ́ ìránṣẹ́. Dákun, má bínú sí, dákun torí Ọlọ́run. Ọ̀rẹ́ rẹ ní bá ń fa sọmọ kó sẹ̀ sójú ni ẹ kó lè ṣẹ̀ sápá ń gbà míì. Ẹ ìwọ ni gbogbo ayé ń bẹ̀, tó bá jẹ́ pé òun ló máa bẹ̀yàn ńkọ́? Dákun torí Ọlọ́run, foríjì, dákun.
Ojú la rí.
Má bínú, dákun.
Èmi ń lékun sí ẹ̀wọ̀n ń léjò sí mi.
Má bínú.
Lórí kí ni kí la gbé? Mélòó nílé ayé?
Má bínú, má bínú, dákun.
Ẹ bàbá, kò sí bẹ́ẹ̀ ti ṣe sọ yẹn náà, kò sí wàhálà. Tó wáyé pé ìdáríjì àtọ̀dọ̀ tèmi ló máa fún lálàáfíà láti ìsàlẹ̀ ikùn mi wá, mo yọ̀ǹda ẹ̀, mo dáríjì,
Torí Ọlọ́run, ẹ ṣé gan-an, mo appreciate o.
mo dáríjì. Ọlọ́run á lè bá wa dáwọ́ lé, mo dáríjì.
Ẹ ṣé sá.
It's okay, it's okay. Ẹ dìde, ẹ dìde, ọ̀rẹ́ mi. Ah. Ọ̀rẹ́ náà, ẹ filẹ̀, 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 filẹ̀. Èmi ni, èmi ni bí. Ọlá ọ̀fẹ́ lálàáfíà, ọlá ọ̀fẹ́ lálàáfíà. Ọlá fọwọ́ kàn, ọlá fọwọ́ kàn.
Ẹ̀yin ẹ ṣé tí màá kọ́ yìí náà tẹ́ tún bá mi bẹ̀ wọ́n, ẹ má bínú jọ yẹn ṣe ti gbọ́.
Mo ti dànù ẹ bàbá. Ó ti yẹ mi. Jókòó, ọ̀rẹ́ mi, jókòó, jókòó.
Ẹ rọra.
Ẹ wo ìyá, kò sí wàhálà.
Ẹ ṣé.
Tí bàbá sọ pé kí n dáríjì ni ló máa fún lálàáfíà, mo ti dáríjì.
Ẹ ṣé ojú òní tí
Gbogbo nǹkan tó bá kù ká ṣe lórí ẹ̀, tó bá gbówó níná ni, tó bá gbé àmà rìn sí ikú tí tó bá rìn dé, gbogbo ẹ̀ máa lọ.
mi ní wáyé tí agbára Ọlọ́run, mi ò ní wáyé tí àti ìyàwó yẹn.
Kò sí problem. Ẹ jẹ́ ká débi tí kò sí problem.
Ẹ ṣé gan ni, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín.
Ẹ ká débi tí a fẹ́ lọ sí lọ.
Thank you so much. Ẹ ṣé.
Mọ́mí Títí.
Ọ̀rẹ́, jẹ́ kí mú wọn dé, mo fẹ́ débi kan wá padà ayé sí ìrọ̀lẹ́.
Ẹ ṣé gan.
Mọ́mí Títí, thank you.
Ẹ ṣé.
It's okay.
Ah, you're welcome, sir.
Thank you. Yeah.
So you see, mo mọ̀ pé o gbọ́ ń pa díẹ̀, gbogbo ẹ̀kọ́ ló gbọ́. Ok, sórí mistake tèmi náà ṣe nìyẹn. I was careless with my doing good, particularly to friends. Ah, wọn lórúkọ máa ń ròyìn orúkọ yẹn ò rò mí, ṣèbí bánú sọ lórúkọ mi. I prioritized my friend even ahead of my wife. That is why máa ń sọ nígbà mi tóbìnrin bá ń sọ̀rọ̀, Ọlọ́run gba ẹnu wọn sọ̀rọ̀ ni. Mo kọ etí kún until tí nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. Àwọn àgbà bọ̀ wọ́n ní tíṣu ẹni bá ta, a máa ń fọwọ́ bò ni. Bọ̀ èmi fi ṣe pé tíṣu mi ta, ọ̀rẹ́ mi ṣu mi ti ta o, ọ̀rẹ́ mi ṣu mi ti ta o. I tell him good news even before I tell my wife. Gẹ́gẹ́ bó ṣe sọ fún yín ní story yẹn. Wọ́n tún máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló dànù délẹ̀ báyìí. Àmọ́ ilé ìtinú wọn. La ṣe máa ń gbà ládùúrà pé ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, Ọlọ́run lé wọn dànù sí wa. So ilé ayé bákan méjì ni, ọdún kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ síbòmí. Okay, I am not saying pé it is bad kó fi ọ̀rọ̀ lọ ọ̀rẹ́ ẹ̀. I am also saying it is not bad to be too careful tá a bá fẹ́ fi ọ̀rọ̀ lọ ará ìta. Do you understand? Ẹni afẹ́ la mọ̀ o, àmọ́ ẹni ó fẹ́ ni o. Everybody laugh, everybody, everything. Kò sí, mo believe mo ń rìn, I'm walking like a naked person. Mo ń rìn níwájú ọ̀rẹ́ mi, I was just doing anything with him with open mind. Okay, I do everything I do in good faith. Wọ́n nǹkan tó gbà yọ sí mi. So that is life for you. Fi tèmi ṣàríkọ́gbọ́n o, fi tèmi ṣàríkọ́gbọ́n. So àlè lọ́n sìn ká lọ sódà wà lè pe ọ̀rẹ́ yẹn kó wá wọlé yẹn ẹ̀ mọ́tò tó fẹ́ rà yẹn náà kó wá bẹ̀ select.
Ẹ̀gbọ́n yìí tẹ̀sán yìí, èmi náà gbọ́dọ̀ jì sínú kòtò yẹn, wọn gbọ́dọ̀ jì sínú. But the way tóun tẹ̀ ń sọ̀rọ̀ yẹn gangan ló rún mi nú. Tí obìnrin ní ìyàwó mi ló pẹ́, life partner mi ní, tó bá máa bá mi sọ̀rọ̀, not with arrogance. It doesn't work like that.
Okay. Ẹ ìyàwó mi, o gbọ́ ọkọ ẹ̀ ń sìn ẹ wo mi, wojú mi.
Ẹ̀gbọ́n mi, mo rí Mo rí yẹn ẹ fọlọ́pàá.
O gbọ́ ọkọ ẹ̀ àbí? Máa sọ̀rọ̀ pẹ̀lú respect, ó ní òun sọ̀rọ̀ pẹ̀lú.
Sí wàhálà.
So It is well.
Ẹ ṣe wọ́n sọ.